Gbà mú ọ̀ràn kọ̀ọ̀rán kí ni? Tọ́ ìbà nìkan kí ọ̀ràn o. Bọ́lọ̀ ti ní kí a rí sínú àwẹ̀ yìí kọ̀ bá dá ní mọ́ṣálásí kọ̀ọ̀kan, pàtàkì jùlọ àwátá bá jẹ́ ìmáàmù, ká organize bí dáwọ́rà, bí course. Wọ́n a máa ṣe kọ́dà ní Maka nílùú Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n a máa ṣe kọ́dà ní Madina. Kọ́dà wọ́n ń ṣe ní Madina nísìn fáwọn tó bá wá ń múra lẹ́nu ọ̀sẹ̀ kan ẹni ọba nìkan ṣe tí ó sì ahọ́n rẹ̀ ó dúó, kọ́dà bó ṣe tí ó mọ̀ fi kírun náà yọ mọ̀ká. Báwa náà bá lè gbìyànjú eléyìí, ọlọ́sẹ̀ kan ni, ọlọ́sẹ̀ méjì ni, ọlọ́sẹ̀ mẹ́ta ni, àpé kí gbogbo èèyàn ó di alfa, àmọ́ kí èèyàn ọmọ Ọlọ́run ọba sìn. Ara ń tàà sí fi ń sin lọ́run òun ní ká kírun. Bẹ́yàn ọba sì kírun, àfikọ́ Al-Qur'anil Karim ká o, pàtàkì jùlọ Suratul Fatiha. Tora Annabi wa Muhammad sallallahu alaihi wasallam, annabi ní la salata liman lam yaqra bí fatihatil kitab. Ẹni tí ó ké Fatiha kò nírun o. Mọ́ wá ní jọ́ta annabi ń sọ hadithi yìí, irú Fatiha wo l'annabi ń wí? Ṣé Fatiha tí annabi mọ̀ àbí Fatiha tí ọ̀gbọ́rí? Ó dájú pé Fatiha tá annabi ń wí jọ náà, òun ní bó ti ké fáwọn sọ̀hábẹ̀ rẹ̀ radwanullahi alaihim. Ẹ̀dàkùn, ẹmẹ́jà alágídí o, ọlọ́nkọ́ mọ́sá sí rọrùn fún wa. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Tilka ummatun qad khalat. Laha ma kasabat wa lakum ma kasabtum. Wa la tus'aluna amma kanu ya'malun. Na'am.
تلك أمة قد خلت، لها ما كسبت ولكم ما كسبتم، ولا تسألون عما كانوا يعملون.
Tilka ummatun qad khalat. Olúwa sọ̀tàn Annabi Ibrahim alayhi salatu wassalam. Olúwa fún wa nírò nípa àwọn ọmọ àtàrọmọdọ́mọ Annabi Ibrahim. Na'budu ilahaka wa ilaha abaika Ibrahim wa Ismail wa Ishaq. Olúwa lẹ́ wá rí gbogbo wọn bá ti kà wọ́n ní, àtànẹ́bí Ibrahim, àtàwọn ọmọ rẹ̀, àtàwọn àrọmọdọ́mọ rẹ̀, tilka ummatun, al'umma kan làwọn náà o. Tilka ummatun, al'umma kan òun làwọn náà. Qad khalat, wọ́n ti ṣe tí wọ́n, wọ́n ti lọ. Tilka ummatun qad khalat. Ẹ̀dàkùn, bọ́lọ̀ ń bá ń sọ fún yàn pé àwọn kan ti lọ, sẹ́ǹkọ́ yẹ kó ń làákà iná mọ̀ pé òwe ni pé ìwọ náà lọ. Bọ́lọ̀ ti sẹ̀dá ayé nù. Tilka ummatun, Ọlọ́run pé làákà ìwà ń bí. Asọ̀tà Nabi Ibrahim fún yín, asọ̀tà Nabi Ismail, asọ̀tì Ishaq, asọ̀tì Yaqub. Ẹ ma wá bẹ̀rẹ̀ yín pàwọn dà, qad khalat. Àwọn ti se ń ta ní wọn ó se lórílẹ̀ ayé, wọn ti lọ, bẹ́yìn náà ó ti lọ. Ọmọ annabi Adama wà sí ńláńlá lélẹ́yìn. Ọlọ́run ọ̀dá ayé yìí pẹ́ nìkan ma bẹ̀m̀bẹ̀ lọ gbére. Bọ́bá pé ó se é se bẹ́ẹ̀ ni annabuwa Muhammad sallallahu alaihi wasallam àbábáláyé sallallahu alaihi wasallam. Ẹ̀dàkùn, ẹjá kẹ́kọ̀ọ́ látara kálímà yìí. Olúwa láwọn tá ń wí fún yín yóò qad khalat, wọ́n ti se tí wọ́n, wọ́n ti lọ, gẹ́gẹ́ bẹ́yìn náà ó ti lọ. Ọ̀kan náà àwọn salaf rahimahumullahu ta'ala, wọ́n lọ pàdé ẹnìkan jọ kan, ó wá bí pé kam umruka, ẹ̀tọ́ ọmọ ọdún mélòó báyìí? Òun wá ń sọ ìyẹn gan mísìn lóhun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà ni wọ́n ń sọ fẹ́ ni wọ́n pé ah, bóhun ti tó yí o, òun ti tó ọmọ 60 ọdún báyìí. Ẹ pé kí ni alfa yìí wí fún náà àwọn aṣáájú dáadáa? Mundu sittina aman tasiru ila al-qabr tushiku an tasil.
Látọgọ́tọ̀ ọdún ló ti rìn lọ sàárè, ó ti fẹ́ débẹ̀. Torí bó ti rínú gbogbo ọjọ́ tíyàn bá ń kà pé mo díye báyìí, ìtúnmẹ́ ní pókúye báyìí tó dé sàárè. Ìwọ ni wọ́n ń pé ó di iye báyìí. Nídàkejì rẹ̀ ó se gíní? Ó kúye báyìí. Gbogbo ẹni tí ń gé kéèkì, tí ń pè ń fọ́tò at the age of 60, 70, kọ́dà birthday 80 ń bẹ. Ibi èyàn bá rìn lọ tí ń rìn towards a goal ń tàfà yí ń wínú gbogbo wa níjọ wọ́n bá ti bíyàn ibìkan náà là ń lọ. Ìgbà tó ń kálukú débi tí ẹ̀ lọ́sọ̀tọ̀ọ̀tọ̀. Àfáà yìí ní à látọgọ́tọ̀ ọdún ló tí ń rìn lọ bìkan, ó ti fẹ́ débẹ̀. Ìrìn tí èyàn bá rìn lóòtọ́ fún ọgọ́tọ̀ ọdún. Ẹ̀dàkùn, Olúwa rán wa létí o, tilka ummatun qad khalat. Àwọn kan lásọ yíò, àwọn dà lónìí wọ́n ti lọ, gẹ́gẹ́ bẹ́yìn náà ó ti lọ. Bọ́bá wá mọ́ bẹ́ẹ̀ ni kọ̀bá tí ọ̀rọ̀ yẹn àbá tí mọ rírì rẹ̀, Ọlọ́run wá fi nǹkan mí kún. Wọ́n lọ o, láhá ma kasabat. Tilka ummatun qad khalat. Àwọn àjọ ta dákọ fún yìí, àlèúmọ̀ kan làwọn náà. Wọ́n gbáyé bẹ́yìn náà ti gbé, wọ́n fẹ́yàwó bẹ́ẹ̀ ti fẹ́, wọ́n bímọ bẹ́ẹ̀ ti bí, wọ́n lówó bẹ́yìn náà ti ní. Tóun ti bẹ́ẹ̀ náà qad khalat. Wọ́n kó nígbàtásíkò tí wọ́n tó. Kúkò tí wọ́n sì kó náà láhá ma kasabat. Wọ́n lọ lè fèsì tí wọ́n gbáyé sí. Ìyẹn ni kí wọ́n bá ipé èèyàn kàn kó tó sì parí bẹ̀ ní ọrọ̀run. Ó ti wo ṣe pé ọba ti pajúdé ọ̀tán náà nù, Ọlọ́run ní ọ̀tán o, láhá ma kasabat. In tó jẹ́ tí wọ́n lónìí tí wọ́n ń gbádùn, bí Lárúbáwá bá ní láhá, ìtúnmẹ̀ ní tẹ́yàn ń gbádùn. Bí Lárúbáwá bá ní àlẹ́ìhá, ìtúnmẹ̀ ní tọ́ dọ̀ràn sí ìyàn lọ́rùn. Gbogbo ẹ̀ náà lọ́mọ Ànábì Ádámọ̀ ó sì ní. Àmọ́ bí Olúwa ń sọ pé láhá ma kasa. Ẹ̀rí tí wọ́n ń gbádùn bí tí wọ́n wà nísìn iṣẹ́ ọwọ́ wọn ni. Láhá ma kasabat. Tilka ummatun qad khalat. Láhá ma kasabat. Bí wọ́n bá ń gbádùn kankan bí táwọn wà lónìí, kò sí tí wọ́n ń gbádùn tayọ iṣẹ́ ọwọ́ wọn lọ. Walakum ma kasabtum. Ẹ̀yin tàà sí ń pàtàn fún tẹ́ ń gbọ́ yìí náà, gbogbo ọjọ́ tẹ́yìn náà bá di tilka ummatun qad khalat. In tí tí yín náà ma jẹ́ ni pé walakum ma kasabtum. Bẹ́yìn náà bá ní gbádùn kan tẹ́ derive nínú sí ọwọ́ yìí ni. Òun làwọn alfáà fi mọ́ pé àdúrà nìkan ò gbéyàn wà lìjánà o, èpè ò sì gbéyàn wọná, pé wọ́n ṣépè fún kọ́dà iná lọ́wọ́, ọyà síṣẹ́ náà ni. Bí wọ́n sì sàdúà pé lójoojúmọ́ ẹ máa wá sàdúà fún bóun bá ti kú kọ́dẹ̀ lómẹ́ ó se wà sí yàkalẹ̀, Kùránì kọ̀ọ̀kan ẹ máa sọ̀kalẹ̀. Láhá máa kẹsàbà. Bọ́ bá síṣẹ́ Alkùránì ò lè gbádùn. Torí Olúwa ní láhá máa kẹsàbàtì. Tí èyàn bá se ní ọgbà ọ̀rọ̀ tọ́lọ́run, Ọlọ́run sì fẹ́ jàrí ẹ̀dá ọ̀ràn àwọn ànábì Ọlọ́run. Gbogbo eléyìí kìí ṣe pé a ò sì wí fún wa tẹ́lẹ̀, àbá ti múra. A mọ̀ pé bíyàn bá ti se mọ́ ní ọgbà mọ́, kò sí yíò ń bẹ̀ ò. Torí ẹ̀ lọ́lọ́run fi rán àwọn ànábì Ọlọ́run. Ó fi tíra rán wọn, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun ló fi eléyìí tí ń ké fún yìí rán, ànábì sì ké láti tó lé lẹ́gbẹ̀rún ọdún. Gbogbo àwọn tó jogún ànábì náà wọ́n ń ké, wọ́n tún máa ké ila yawmil Qiyamah. Àmọ́ tóun ti bẹ́ẹ̀ náà, ẹni tí ó gbọ́ gbọ́, ẹni tí ó sì ní gbọ́ kò ní gbọ́. Àmọ́gẹ́ bí mo ti kó ti ọ̀rọ̀ àwọn alfáà wa lánàá, man amila ma sha'a laqiya ma sa'a. Ẹni ọba ní ẹfì ń lẹ̀ bó ti wùn lọ wọ́n gbáyé, Ọlọ́run ó fi òun náà se tó wù. Torí náà, tilka ummatun qad khalat. Àwọn tá ń dákọ fún yìí, bẹ bá bèèrè kébò wọ́n wà, wọ́n ti lọ o. Lílọ tí wọ́n wá lọ láhá ma kasabat. Bí wọ́n bá ń gbádùn kan nísìn iṣẹ́ tí wọ́n se. Ẹ̀yin náà sì ní walakum ma kasabat.
Nígbẹ̀ yìí náà bá di kọ̀dìkọ́làt, bẹ́yìn náà bá ní gbádùn kan tẹ́ gbá in tó jẹ́ gbá ni mọ́ kàsábé tún iṣẹ́ tẹ́ gbáyé se. Òun lànẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam tún tú fún wa lọ́nà bòmí. Annabi ọ́sàlàyé rẹ̀ tó yé wa púpọ̀. Nínú hadithi kan annabi ní man batta'a bihi amaluhu lam yusri' bihi nasabu. Ẹni sí ọwọ́ rẹ̀ bá pè lérú ẹ̀yìn, ibi wọ́n ti bí ò lè pé ọgbọ́wájú. Bá annabi ti wínú. Ẹni sí ọwọ́ rẹ̀ bá se pé kọ́ wà lẹ́yìn ni. Torí báyìí, ẹni báyìí ló bí mi, àbí bí báyìí wọ́n ti bí mi, Ànábì ní lam yusri' bihi nasabu. Kò lè tí síwájú. Ìyẹn ni pé ni ọ bá wúwà ná, ibi wọ́n ti bí àbẹ́ni ó bí kò lè mú wà lìjánà o. Ànábì ló wí bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. In túnmà laha ma kasabat, wa lakum ma kasabat. Èyí ò nìkan kọ́. Practically, Ànábì wá pé ọmọ bíbí inú rẹ̀, tó rẹ́ni tí ó bá máa tan rẹ̀, kọ́ mọ̀ pé òun tanra àwọn látayé ni. Ààrin bí wọ́n ti bí àwa àwọn àgbàlagbà ti ṣiṣẹ́. Ànábì Ọlọ́run, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó pé ọmọ bíbí inú rẹ̀, Fatimatu bintu Muhammadin sallallahu alaihi wasallam. Ìjọ yìí, àwọn tá Ànábì pè pọ̀. Ànábì wo ta ló kù nínú àwọn ẹ̀gbọ́n àbábúrò bàbá àwọn, kò sí nǹkan kan èèyàn jù báwọn náà lọ. Ànábì ò ní bàbá láyé mọ́. Ànábì rántí ẹni tó jẹ́gbọ́n àbábúrò bàbá rẹ̀ tá ń pè ní kíní? Sọfíyà. Ànábì lẹ́yìn lẹ́kù tẹ́ lè máa wò pé ní àbọ́ ti lè wọ́ dàrú tó. Ẹbá ẹwà lè àbúrò bàbá rẹ̀. Àbí Fátímà pé, ẹbí bàbá tèmi ni. Kí l'Ànábì ń wí fún àwọn méjèèjì ń jọ náà? Salini min mali ma aradti. Ya Fatimata binta Muhammadin, ìrẹ Fátímà ọmọ mi. Salini min mali. Bí mo ti lówó mọ̀ yìí náà, bó ti mọ̀ yìí náà, gbogbo tó bá fẹ́ bí mi kí n fún ọ. Lópin ìgbà tí mo wà láyé, tí wọ́n náà ń bẹ láyé. Fa inni la ughni anki minallahi shay'a. Wọn ní lágbára nǹkan kan fún ọ wájú Ọlọ́run o, pé kọ́ mọ́ fi ọ síbi tọ́ tọ́ sí o. Ta ní ń wí báhùn? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ń wí fún ta ní? Ọmọ rẹ̀ tó fẹ́ràn, Fatimatu radiyallahu ta'ala anha. Gbàtà Ànábì ọba wá tan ọmọ bíbí inú rẹ̀, gbogbo ẹni ọba tan rẹ̀, àbọ́tán mẹ́, ọ̀tàn fórí ààrẹ o. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nù bó ti ṣe pẹ̀lú ọmọ tí ẹnu. Torí pé Ànábì ò ní, kò gbọ́dọ̀ mọ́ ṣe bẹ́ẹ̀, áyà ni laha ma kasabat, wa lakum ma kasabtum. Kódò Olúwo dó mẹ́. Wala tus'aluna amma kanu ya'malun. Ẹ̀yin tí a ń pìtàn wọn fún yìí, la tus'alun, Ọlọ́run ò ní bí, amma kanu ya'malun, kí làwọn gbáyé ṣe, kò sí ń tọ́kan tí yín. Mafhumu mukhalafa rẹ̀ ń bẹ̀ òní pé kò sí sí ń tọ́kan àwọn náà, ìtẹ́yìn náà bá fà síra yín lọ́rùn. Wala tus'aluna amma kanu ya'malun. Olúwa ò ní bí ẹ̀yin ní tí wọ́n ṣe, kò sì ní bí àwọn náà. Mafhumul mukhalafa nù. Kò ní bí àwọn náà pé ìtẹ́yìn náà ṣe. Wala taziru waziratun wizra ukhra. Ànábì tún máa yà yí lọ́nà míì náà sallallahu alaihi wasallam. Ànábì rí arákùnrin kan náà àwọn sọ̀hábé rẹ̀, ọwá rẹ̀ nìkan pẹ̀lú rẹ̀ tọ́jọ bí ọmọ rẹ̀. Ànábì tún wá ń bí pé, man hadha? Àtàlélé ìjí mo rí pẹ̀lú ọ̀nà àwọ̀ ibni, ọwá sọ ti yánra ti yánra gbá ọmọ mi ní. Ànábì ní, amma wallahi fa innahu la yajni alayka wala tajni alayhi. Ọmọ rẹ ni, ọmọ rẹ ni, wọn ò ní fẹ̀sùn rẹ̀ bí ọ, wọn ò sì ní fi ti ẹ náà bí. Kó wọ́ jẹjọ́ tààrẹ ni. Níjọ́ wo? Yawma yafirru al-mar'u min akhihi wa ummihi, yawma yafirru al-mar'u min akhihi náà ni, wa ummihi wa abihi wa sahibatihi wa banihi. Kí ló lè tó báhùn? Yafirru al-mar'u min akhihi.
Ọmọ ìyá ọ̀dọ́gì ara wọn pé à dákùn fèsì tí ẹ kí n fèsì tèmi. Yẹ̀fẹ́rù yọ́ sá fún yọ́ gbígbà tí ò rí. Kìí sí pé kọ̀ fẹ́ràn ọmọ ìyá rẹ̀ mọ́. Àmọ́ gbígbà tí nǹkan bá lè tẹ́yàn náà tí rí rẹ̀ kó yọ ní ọmọ pé ẹnìkan ni ọmọ ìyá mi, ẹnìkan lẹ̀gbọ́n mi, ẹnìkan làbúrò mi, bọ́lọ̀ ti júwẹ́ alìkìyàmọ́nù o. Kọ́dẹ̀ yíò nìkan kọ́ alìká tọmọ ìyá sì se gbọ́. Wa ummihi wa àbí, kọ́dà ìyá àti bàbá yàn, èyàn pẹ́ fún wọn ni pé tọ́ bọ́lọ̀mbá lẹ́yìn ní orúlà lónìí o, èmi yanjú tèmi lọ́wọ́ o. Wà sọ́híbátì yìí, gbogbo ẹni tí ìyàwó mú lọ gúnkè tó mú lọ mú mi, ọ sá fún ìyàwó náà jọ náà, òun náà sá fún ọ. Ìyàwó tó sọ ọ́dọ̀ lórí ibú láyé, torí pé bímọ, èyí wọn ò sì pé kéyàn ó bí ẹni Ọlọ́run ọba kọ mọ́. Gbogbo ẹni tí ń bẹ lọ́hun, Ọlọ́run ọdá wọn lóhun. Àmẹ́mẹ́jà sáré kárí kọ̀rán, torípolúwa ti sọ ti lámọ́lẹ̀ bẹ́ẹ̀, yahabu liman yasha'u dhukur, yahabu liman yasha'u inatha, wa yahabu liman yasha'u dhukur, aw yuzawwijuhum dhukranan wa inatha, wa yaj'alu man yasha'u aqima. Olúwa nínú tó ń fi ń sọ láni, inú ètò ayé ni. Ẹni ó wùn òun ó bùn olóbìnrin bí, ẹni ó wùn òun ó bùn ọlọ́kùnrin bí, ẹni ó wùn òun ó ní ó bí méjèèjì, bọ́bá bọ́kùnrin yóò bọ́bìnrin, wa yaj'alu man yasha'u aqima. Ẹni ó bá sì wùn òun ó ní ọmọ bí rárá. Olúwa ló wí bẹ́ẹ̀. Ọlọ́nkọ́ má jẹ́ kí a sírìn. Gbogbo ẹni tí wọ́n kàn wá gbómi kan sínú ògò kan fún àbí kíní kan, kọ́lá kò mọ́sù náà jẹ́ oṣù tí wọ́n wíhun náà ló sì àà ọ wà nù kádàrá rẹ̀ pégbà tó lóyún náà nù ni. Àmó ti sinrin torí tẹ́lómí tó fi ju ọ̀run rẹ̀ nùnú yọba máa láago kọ́dà ẹlòmí ó dìyà àjọ. Ẹ̀dàkùn ẹjá mọ̀ pé ń tọ́lọ́wọ̀ bá kọ mọ́yàn kò lè jẹ́ tí ẹ o. Bíyàn sáré jù bẹ́ẹ̀ lọ, bórin bí tọ́lọ́ ń fẹ́, orin bí tí ọ̀fẹ́ kò lè yí kádàrá padà. Àmọ́ kíyàn ọmọ torí ayé ojú alìkìyàmọ́nà, èyí ń la ń ké fúnra wa, torí pé ìjọ alìkìyàmọ́nà kò pé kíyàn ráyé, kò pé kíyàn ráyé, bọ́lọ́n bá kọ́ pé kò ní rí. Tí ọ wà di méjì, yóò lùsí ayé, yóò lùsí alìkìyàmà, ọlọ́nkọ́ sọ wá mẹ́. Torí náà ẹ̀dàkùn, ọ̀rọ̀ alìkìyàmà lólúwà rárá sọ fún àwọn wọ́sọ́ ìbá ti yí wọ́bẹ̀ ọmọ lọ́kú bẹ́lòmí. Ọmọ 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 ọlọ́lọ́mọ yẹ ọmọ ń torí pé ó lówó, òun ló sí àwọn òbí rẹ̀ lọ́nà. Nígbà tóhun ti sọnù, òun ní sin òun náà ní gbọ́ bùkátà wọn, Ọlọ́run ní gbọ́ bùkátà yín òun kọ́. Ọlọ́lọ́mọ yẹ èèyàn tó pé ọmọ tí ẹ̀ lọ́wọ́ lọ bí orí ibú, ẹ́sà fúnra yín lálìkìyàmà. Wọ̀sọ́ ìbá ti yí wọ́bẹ̀ ni. Olúwa ní kí lọ́fà lè kó lè mrí im minhum yawma idhin sha'nun yughni. Ní tí mo wílẹ̀ kanu, kìí ṣe pé bàbá ọmọ mọ́mọ́, kìí ṣe pé yọ ọmọ mẹ́ẹ̀mọ́, kìí ṣe pọ́kọ̀ fẹ́ràn ìyàwó rẹ̀ mọ́. Àmọ́ li kulli mri'in minhum yawma idhin sha'nun yughni. Tó ń kálukú tó gbéńjọ́ náà. Tó ń kálukú tó kò ní ráyè tẹlòmí. Gbátà nẹ́bí ròyìn alkiyama báyìí fáwọn sọ̀hábé, ìyá ńlá wa Aisha radiyallahu anha. Aranta nẹ́bí se ń ròyìn alkiyama ni pé àwọn èèyàn ó dìde lálkiyama bá ti bí wọn bí wọ́n ti wáyé ní òhò. Ìyá ńlá wa Aisha wá ké pé a arrijalu wan nisa yanzuru ba'duhum ila ba'd. Àtọkùnrin, àtobìnrin, ń kàlùkọ́ ma wá wúra wọn. Nábi ni Aisha, al'amuru ajallu min dhak. Tí ó ṣẹlẹ̀ ń jọ kọjá ẹnìkan rí ẹnìkan. Wọ́n náà tí rí bí tí yíò ti máa sá ayé nǹkan nílé ń gbé ayé o. Wọ́n máa sọ pé ẹ̀mọ́ wọ́sọ́ àwọn tí ẹ̀mọ́ ayé nù. Ìṣòro díẹ̀ tayé nù. Yọ́ bẹ́ lómi wọ́n máa alájẹ́ ẹ̀mọ́ dé fílà ẹ̀mọ́ tí dé títí àwọn tí ẹ̀mọ́. Àsí kékeré lè yíò inú ọ̀rọ̀ alkiyama bí nǹkan bá lè. Ànábì ní kí ní jẹ́ pé nìkan wo òhò ẹnìkan ọ̀ráyé nù.
Likulli mri'in minhum yawma idhin sha'nun yughni. Kí là wá fi palẹ̀ mọ́ gbogbo ń tàn wí? Láhá ma kasaba. Kò sí májíkì o. Kò sí dán kan bẹ́, kò sásìrí kan bẹ́, ju pé láhá ma kasaba. Bí i bá fẹ́ gbádùn gbogbo bá ti ló lè tó iná, ebíjọ́ iná lọ́lọ́run ní sábàtún yudhilluhumullahu yawma la dhilla illa dhilluh. Àwọn kan wà nínú bóòrùn ti lè wó mú ahán tó ń jọ yìí, olówó ní ẹta bògí fáwọn kan. Wọ́n ọ̀rá bògí lálìkìyàmà, wọ́n ètò bẹ̀rẹ̀ ńlá ń bẹ̀, ayé yìí wọ́n ti síṣẹ́ rẹ̀. Gbogbo tí yàn bá fẹ́ bá lọ́hun, láhá ma kasabat. Olúwa ní tí yàn bá fọwọ́ rẹ̀ se láyé ni o. Bí ti tàwọn tó lọ ti rí, tilka ummatun qad khalat laha ma kasabat. Ẹ̀yin náà wa lakum ma kasabtum. Tẹ́yìn náà se ní ọjẹ́ ti yí o, kọ́dà wà la tus'aluna amma kanu ya'malu. Olúwo ní bí ní táwọn tàwí yìí, wọ́n sẹlọ́un, wọ́n sìn, Olúwo ní bí. Bákan náà, ẹ̀yin náà sì sẹlọ́un ẹsẹ̀ kò ní bí àwọn náà, wala taziru waziratun wizra ukhra. Wa an laysa lil insani illa ma sa'a. Bal Kùránì tí ma túnmà ara wọn nù. Torí pé ń gbàgbé lọ́mọ Ànábì Adama, bọ́lọ̀ bá wí báyìí, yóò tún wí lọ́nà bòmí, àtún wí lọ́nà bòmí, bọ́yá bàbá gbàgbé yàyà àrántí ń bẹ̀rún, àmọ́ síbẹ̀ náà púpọ̀ ọmọ Ànábì Adama ni ọ̀rántí. Ọlọ́nkọ́ kàwà kúnnà àwọn tí ó rántí ọ̀rọ̀ Ọlọ́run tí ó lò ó, tí ó wà wúlò fún wa láyé àti lálìkìyàmà. Láàrin yìí, ma kasabat wa lakum ma kasabtum. Mas'ala ńláńlá kan bẹ̀yìn àyí nínú àwọn masailu al-aqida, masailu tawhid. Nínú ọ̀nà táwọn èèyàn gbà ṣìnà tí wọ́n sì ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tí wọ́n sì tú láti jọun jọun kó tó kàn àwọn tòní, òun lọ̀rọ̀ al-qadar, kádàrá. Àwọn míì sí ń bẹ́m̀bẹ̀ àwọn wíwíkú ìdì sí náà, ẹ̀rọ ọmọ Mùsùlùmí, kọ́dẹ̀lómí ọmọ sọ lórí rédíò, ẹnìkan wí kíníkan jò ní àwọn tí orí sẹ́gi ọlà fún, orí wo ní sẹ́gi ọlà fún yẹn? Gbogbo àwọn àkọ́ ìlú àkídà tí ọ̀dá tà nẹ́bí wá kọnù, àkọsẹ̀ jáyé, orí ẹni làwúre, gbogbo ọ̀rọ̀ wọn sọ̀rọ̀ tó yẹ kọ́ máa jáde lẹ́nu mùmínì. Torí pé nínú òpó ìmánì bá ti kà fúnra wá ń jẹta inú hadithu Jibril, òun ní kíni? Wa an tu'mina bil qadari khairihi wa sharrihi. Pílà kan nínú pílà ìmánì. Ó sì wá gba kádàrá gbọ́ tó tún máa wí àwọn ọ̀rọ̀ ránran báyìí. Àkọsẹ̀ jáyé, orí sẹ́gi ọlà fún, orí làwúre. Gbogbo tó bá kù tí ń sọrú eléyìí mọ̀pọ̀ tako ìmánì ò, nínú òpó kan nínú ìmánì òun ni ká nígbàgbọ́ pé gbogbo tí ṣe mọ́ ṣe Ọlọ́run ní bẹ̀mẹ̀, kádàrá ní jẹ́bẹ̀. An tu'mina bil qadari khairihi wa sharrihi. Ọdá o, kọ̀dá o, ọgbọ̀dọ̀ gbà pé kádàrá ni. Gẹ́gẹ́ bí làákàyọ̀ ma Ànábì Ádámà ṣe wá kúrú, orísìírísìí láti jọun jọun bí mo ti wí, àtúnrà wọn tí ọgbọ́ yédò ní iná. A ma wá fi làákàyè ti wá wé bọ́rọ̀ tọ́lọ́n ti rí, bẹ́ẹ̀ ń tọ́ yẹ kí mùmínì ó jẹ́, òun ni pé bọ́ bá ronú sọ́rọ̀ Ọlọ́run títí tí làákàyè rẹ̀ ọ̀bá wá gbé mọ́, kọ wá sọ pé kíni? Sami'na wa ata'na. Àbí kó pé amantu billahi wa rusuli. Bá Nábì ti kọ́ wa ní. Ṣètọ́ ni ọmọ gbé àwọn kankan sí ọlá ká ìpé ó sì rí báyìí. Ànábì ní bọ́ bá jẹ́ mùmínì tó bá débẹ̀ pé tọ́ mọ́ gbà fọ́lọ́run àtàwọn òjíṣẹ́ rẹ̀ o. Torí pé tí ń jẹ́ ìmánì nù, alladhina yu'minuna bil ghaib. Gbogbo ìmánì tí ó bá ipé ní àfitẹ́ bá rí báyìí, àfitẹ́ bá lè prúfù rẹ̀ bí sáyẹ́nsì tó gbà, ìmánì tí gbéyàn wà àlìjánà kan wọn. Bọ́ bá ipé bẹ́ẹ̀ ni àwọn èèyàn gbogbo kọ̀sẹ́ tí ó wọ̀ náà. Ẹ́ bọ́ bá ipé Ọlọ́run sí lẹ́kùn àlìjánà kalẹ̀ síbì kan pé lọ́wọ́, ó sì síná síbì kan náà pé lọ́wọ́. Àfẹ́ni ọba yóò lórí ibú yányán ní ọwà nínà ìlówù. Bọ̀tí tí ń jẹ́ ìmánì náà ni pé Olúwa ní káwọn ànábì ò jíṣẹ́ fún ọ, ò sì rí, ó sì gbà ipé sẹ lọ́lọ́n ló wí. Torí gbogbo ẹni tí ìwé ẹ̀kọ́ tí wọ́n fẹ́ sọdọ̀ lórí ibú látàrí pé ẹ̀púrúfù ẹ̀, Tẹ́ bá ti prúfà wò lè gbàgbọ́. Kò sí tí ń jẹ́ ìmáni ju al'ìmánú bilghaib. Àwọn nǹkan mí ń bẹ tọ́lọ́run ṣàánú wa tó ní ká lè rí pé tó jí orí bẹ́ẹ̀ ni. Àmá àwọn kan bẹ tó se pé ní òfìpamọ́ fún rẹ̀. Bí làákà ìtì ọ̀bá wá gbé ìmọ̀nú ọ̀rọ̀ Ọlọ́run inú súnnà nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam, ọ̀tọ́ sẹ́nu mùmí ní kọ́ ma wá pé ó sì rí báyìí. Kò fura sí mọ́ rẹ̀ ní tí rọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ń jáde lẹ́nu ẹ̀. Torí pé ẹwọ inú tí a fi tí ọ̀rọ̀ yóò fi yé. Áyà kan bẹ̀nú al-Qur'an al-Karim. Olúwa ní bẹ́yàn bá dúó dìgbà kan kó tó pò wọ́n ma kírun, wọ́n ma gbàwẹ̀, wọ́n gbọ́lọ́ngbọ́, láyánfà kò ní wúlò fún. Bẹ́yàn bá lè lọ dó tí ó gbàgbọ́ a day before ọjọ́un in bẹ̀nú al-Qur'an bẹ́ẹ̀. Yawma ya'ti ba'du ayati rabbika la yanfa'u nafsan imanuha lam takun amanat min qabl aw kasabat fi imaniha khayra. Olúwa lọ́jọ́ kan ń bọ̀ yóò sì dé, Ọlọ́run ní sọ̀rọ̀ kọmọ́ rí bẹ́ẹ̀. Gbogbo ẹn tí ọba gbọ́ Ọlọ́run ọba gbọ́ kó tó dìjọ́ náà, bọ́bá gbọ́ Ọlọ́run gbọ́njọ́ náà kò wúlò mọ́. Ìmáni rẹ̀ ọ́ dàbí ti Fìràúnà ń gbò orí òdòdó tán nódò, amantu billadhi amanat bí banu Isra'ila. Al'ana, nísìn ló tó gbà kò wúlò mọ́. Torí ẹjá mọ́ntá ń se o. Ọ̀rọ̀ ìmáni, ọ̀rọ̀ gbàgbọ́, òun ní kọ́ gbọ́lọ́run àtànẹ́bì gbọ́, kọ́dà bó rí, kọ́dà bí làákà ìrí ọ̀ká. Kí ni ó ṣẹlẹ̀ lọ́jọ́ ta ànẹ́bì ló túnmà áyà yìí? Áyà pé ńgbà tí ànẹ́bì ké fáwọn sọ̀hábé pé ọjọ́ kan ń bẹ o, bẹ́yàn bá ti gbọ́lọ́n gbọ́ títí di jọun, tẹgbẹ́ jọun ló dúó dí, bọ́bá lóun gbọ́lọ́n gbọ́njọ́ náà kò wúlò mọ́. Àwọn sọ̀hábé ní irú ọjọ́ wo nù? Ànẹ́bì wá júwe rẹ̀, sallallahu alaihi wasallam. Annabi ni yawma tatlu'u shamsu min magribiha. Gbogbo ilẹ̀ mọ́ bí òrùn tí ń yọ, ẹ̀sì mẹ́bí tí ń wọ̀. Àmọ́lúwa níjọ́kun ó dé òun ó yí padà, òun ó yọ ń bí tó yẹ kó ti wọ̀, yóò sì lọ wọ̀ ń bí tó yẹ kí ó ti yọ. Ẹni ọba wá se pé ńgbà tó rí lọ́wọ́ ní àsóòtọ́ wọn wí, la yanfa'u nafsan imanuha, ìmáni ìjọ náà ní wúlò mọ́. Àwọn alfáà ní kí ló dé? Ìyẹn ni pé ní ó ti kò ní ìmánu bilgaibi nù. Kò sí alladhina yu'minuna bilgaibi má. Àwọn tí ń gbántà nẹ́bí Ọlọ́run wí fún wọn tó jú wọn ò tó. Èyí wọn ti kó ń gbò orí tán ló tó wá ní amantu billahi la yanfa'u nafsan imanuha. Torí náà ẹ dákun. Èyí tọ́lọ̀ bá ní kí làákà ìwọ ká nínú ọ̀rọ̀ ẹ̀sìn, Alhamdulillah. Èyí tí làákà ìtì ọ̀bá ká, má wá torí pé làákà ìrí ọ̀ká, ọmọ wá pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀, àbóṣe rí bẹ́ẹ̀. Ọlọ́run tí ẹ̀fà pẹ́rẹ lélẹ̀ fún wa yí ń sọ fún ẹnìkan tààjọ ń sọ̀rọ̀ ń jò ní. Mo ní ká tí ẹ̀ mọ́ ti wọnú Al-Kùránì, ká mọ́ ti wọnú súnnà. Kọ̀mpútà tó wá di wọ́n fẹ́ lè ṣe tí ó ju ká lọ nísìn, àbí? Tó sì mọ́ wo gbogbo tó fẹ́ láyé, gbogbo ayé, gbogbo ẹ̀ lórí. Bẹ́yàn bá wí pérú eléyìí ó ṣẹlẹ̀ 20 years, 30 years ago, wọ́n ni ọ̀rọ̀ ní ń pa. Kọ́dà wọ́n lè pé wọ́n lọ pa pé ọ̀rọ̀ kọ̀rọ̀ lélẹ́yìn sọ, ọfẹ́ dáyérú ni. Èyàn ma gbé kìníkì lọ́wọ́. Nítorí pé kọ̀mpútà tí wọ́n kọ́ sí láyé, odidi yàrá ńláńlá báyìí ni wọ́n kọ́ ni wọ́n gbé sí. Wọ́n wá ní gbogbo storage capacity rẹ̀ kò tó kíni, kò tó 1 megabyte. Èyí tí wọ́n ra kíní kíní 2 giga. Sọ ọmọ giga, 1000 megabyte ní gigabyte kan. Ọwá ń ra kíní kíní kan, ó tún wá ní 6 gigabyte, 80 ló wà ń bẹ̀. Wọ́n wá ń jọun ńgbà wọ́n bẹ̀rẹ̀ kọ̀mpútà, yàrá tó tó báyìí tí wọ́n kọ́ kalẹ̀ kò tó 1 megabyte. Ọlọ́run ló sì mọye náà àti bátìrì tí wọ́n kó tí kó tó ṣiṣẹ́. Gbogbo yíò àmọ́ àsọ̀rọ̀ ẹgbẹ̀rún ọdún o, àsọ̀rọ̀ ọgọ́rùn ọdún o. Ọ̀rọ̀ before 1980s ní tàn wí, ọ̀rọ̀ 70s. Ọ̀rọ̀ ta yénù. Torí náà, òun ni Al-Imamu Shaykhul Islam Ibn Taymiyyah rahimahullah, àwọn alfátara. Àwọn ni wọ́n ṣe gbé kọ́ ìdá ńláńlá kalẹ̀ nínú tíra wọn tá ń pè ní Ar-Risalatu Tadmuriyya. Ibn Taymiyyah ní adamul ilmi bi shay'i laysa al-ilma aw laysa kal-ilmi bi adami. Adamul ilmi bi shay'i, Laysa kal ilmi bí adami. Èyàn ọmọ nǹkan ò tún mọ̀ pé kò sí. Èyàn ọmọ nǹkan sẹ́, èmi ọmọ o, làákàyè tèmi ọ̀ká o, èmi ọ̀gbọ́yé o, kò tún mọ̀ pé kò lè rí bẹ́ẹ̀. Kọ́dà ní ọ̀rọ̀ ayé wa yìí, ńgbàtẹ́ ọ̀rọ̀ ayé bá wá rí bá ti wì yí, àwà mọ́ fẹ́ra wa wé tọ́lọ́wọ́ àbá nẹ́bì wí, àbí ohun tá nẹ́bì se sallallahu alaihi wasallam. Ayé ń yí padà, ìgbà ń yí padà, báwa ti ń gbé lónìí yìí, bá àwọn nǹkan míì tẹ́mì rẹ̀ ń se lónìí, àwọn generation tí ń bọ̀ bẹ́ bá ní àṣẹ wọn náà, bó wọ́n sí ráyè tó bá wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kíni, kẹ́nìkan wá ní odidi ilé lòun ọkọ̀ fún kọ̀mpútà ní sẹ́wọ̀n párí àwò pé ilé ìràrọ̀ sáfílà, odidi yàrá, bẹ́ẹ̀ bó ti rí ní ọdún tí ó pọ̀ púpọ̀ sẹ́yìn lọ́rọ̀ ayé nù. Àwọn alfáà tọ́lọ bá sí ìsàánú tí wọ́n kéwú tí kéwú ń wọ́. Sẹ́mọ̀ tí ń jẹ́ pé kéwú wọ́, òní pé kí kéwú kápáyàn. Mọ́ ma ń sọ bẹ́ẹ̀, ọ̀nà méjì ń kéwú. Ẹlòmíì kápá kéwú, kéwú ò se kíni, kọ̀ kápẹ́, àdánwò ni. Gbogbo ẹn tí ó bá pé òun lọ fẹ́ kápá kéwú lẹ́rí tó pé kò sí ń tẹ́ wí, yóò rí kéwú tí ó lọ lọ bẹ̀ pé bẹ́ bá wí yíhun, eléyìí náà ń bẹ. Àmọ́ gbogbo àwọn alfáà tọ́lọ́run tí kéwú kápá wọn, bẹ́ bá ń kí áyà Ọlọ́run fún wọn ní tí wọ́n fẹ́ gbàgbé, ẹ̀rù gbígbà tẹ́ ń gún wọn lábẹ́rẹ́ ni. Ara wọn ó sì máa ṣe kíni, ara wọn ó sì máa balẹ̀ pé ẹ́ à. Irú ẹ̀ ló ṣe ọ̀gá wa Umar bin al-Khattab radiyallahu ta'ala anhu. Ọba Umaru lójijì, ó jìnà sí làákàí rẹ̀ kíyàn pa Nábì kú, sallallahu alaihi wasallam. Kọ́dà Umaru ń lérí ń jọ náà pé ẹn tó ń bá tún gbọ́ lẹ́nu rẹ̀ tó ní mata Muhammadun Rasulullah, tó ní Ànábì òjíṣẹ́ Ọlọ́run kú, òun ó sọ orí ohun tó ń kalẹ̀. Ọ̀rọ̀kọ́rọ̀, Ànábì ó ṣe wá kú. Abubakar Siddiq radiyallahu, aranta Abubakar fi jágbánu o. Abubakar Siddiq ló wá bọ́wájú ń jọ náà, ló wá ṣe kútúbà tí gbogbo yóò ti gbọ́n. Man kana ya'budu Muhammadan fa inna Muhammadan qad mat. Wa man kana ya'budu Allah fa inna Allaha hayyun la yamut. Ẹni ó bá ipé Muhammad ní ń sin o, tí ó sin lọ́hun, Muhammad ti kú o, sallallahu alaihi wasallam. Àmẹ́ni tó bá ipé ń sin lọ́hun látàrí tí Muhammad wí fún, sallallahu alaihi wasallam, fa innahu hayyun la yamut. Ọlọ́run ni ò ní kú. Ó wá fi áyà lé, afa in mata aw qutila inqalabtum ala a'qabikum. Áyà tá Abubakar kéjọ náà nù. Umaru ní bí ìgbà tí ń gbọ́ áyà ń rí ni, ara mi wá ń balẹ̀ wọ̀. Umaru tó ti lóhun ọ́sọ èrí ìyàkalẹ̀ bí i bá tún pé áyà ẹyọ kan bí ìgbà tí wọ́n gún lábẹ́rẹ́ ni. Umaru wá ń sọ pé faka'anni lam asma'aha qat. Àfi bí ìgbà tí ń gbọ́ áyà yìí rí tí ń sì bẹnu Al-Qur'an al-Karim. Bọ́rọ̀ ẹni tí kéwú bá wúlò fún ti gbọdọ̀ rínú o. Tó ìpé ní ibi làákàí tí ẹ bá mọ́ yọ wà gbọ́rọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Pé a sọ́lọ́run wí, sáà Nábì wí, sallallahu alaihi wasallam. Àbẹ́bí tó bá gba ṣẹ̀tọ́nì láyé, bó ti yé sí làákàyà àwọn kan tó yé sí tòun náà, ọ̀nà rẹ̀ jìn o. Ẹ dákun, ẹ jẹ́ ká wà nínú ẹni tí kéwú kápá wa. Gbogbo ẹni ó bá di pé ẹ̀gbọ́n bá wí báyìí, àwa náà wí báyìí, kó fura sí rẹ̀, kéwú kọ́hun mọ́, ti ṣẹ̀tọ́ nínú. Àmọ́ ìyí tí ó rí bí àwọn Umaru àtàwọn alfáà, ẹjẹ́ inú àwọn alfáà tó lọ tí ọ̀pẹ́ mo ti dákọ wọn. Sheikh Muhammad al-Aminu Shinqiti rahimahullah. Tí mo nínú àwọn àjáíbá ìmọ̀ Ọlọ́run nínú ìmọ̀ lọ́lọ́run ṣe bàbá náà, tí wọ́n kú ní 1973. Nínú àwọn ìtàn tá bá ń lẹ̀ ni pé ní 1969, ó kù bí ọdún 4 tí Sheikh Muhammad al-Aminu ó kú. Ọdún lọ́dún Apollo tí àwọn kan lọ nú òṣùpá, àwọn wo? Àwọn Neil Armstrong. Òun làkọ́kọ́ ẹni ọkọ́ lọ nú lọ́fẹsẹ̀ lé planet òṣùpá, ọmọ èbó ni, ọmọ Amẹ́ríkà ni. Nínú àwọn tọ́jọ́ ọmọ kéwú bàbá ni wọ́n ń sọ̀tàn yìí fún wa ń jọ náà. Wọ́n láwọn wá ń sọ fún bàbá pé ẹ̀rí ń táwọn èbó yìí ń wí. Wọ́n mọ̀ ní ẹnìkan lọ nú òṣùpá. Bàbá ní ẹ̀ mọ́ dá wọn lóhùn, irọ́, wọ́n ti máa parọ́ nù. Ẹni wá nígbà táwọn rí tí wọ́n ń broadcast rẹ̀ live pé, bàbá, kí ní yìí mọ̀ rí bẹ́ẹ̀? Ẹ pé kí ló ní bàbá wí?
Bàbá ní a jẹ́ pé àti ìgbọ́rọ̀ Ọlọ́run yé tó nù. Torí táwọn fi wíbẹ̀ tẹ́lẹ̀ ní pé Ọlọ́run kò sọ pé nìkan ó débi òṣùpá. Nígbà wá ẹgbẹ́ tí wọ́n fi mọ́ wá gbà lákáyí wọn láyè kìí ṣe tọ́ ní oyé sí ipá Alkùránì ní orí wí. A jẹ́ pé ká tún padà lọ gbọ́ Alkùránì yìí. Ọlọ́run àìtí ìgbọ́yé náà wọ̀fín ìlà ń lóòtọ́ nígbàtàwọn èèyàn padà sí further research, wọ́n látàrí Ibn Taymiyyah rahimahullahu ta'ala. Ibn Taymiyyah ń bẹ̀nú àwọn àfá àtọ́kọ́ sọ pé ayé ọ̀tẹ́ pẹ̀rẹ o, ayé is global. Harakatul ardi wa dawaranuha. Inú àwọn àfá àtọ́kọ́ sọ pẹ̀lú ma Alkùránì wa sunna oní Shaykhul Islam Ibn Taymiyyah. In fi hàn pé bílà kẹ́yìn ọba débì kan sẹ́ kọ mọ̀ pé bí tọ́lọ̀ ń ṣàánú wọ mọ́nu. Àmúṣe lè rí bẹ́ẹ̀ ọ̀tàkò làákàí kẹ sọ̀rọ̀ Mùsùlùmí. Àwọn tí ma sọrú ẹ̀ òun làwọn orientalist. Àwọn tó ipá àwọn òkéwú nítorí wọ́n bá sin lọ́hun. Àwọn òkéwú, wọ́n kéwú, wọ́n gbọ́ Lárúbáwá, kọ́dà wọ́n máa Al-Kùránì wọ́n lè tú, àmọ́ wọn ní kírun. Torí pé ní táwọn torí ẹ̀kẹ́ kọ́hun, ní táwọn torí ẹ̀kẹ́ ni pé bó láti gbà yín mú tẹ́kò ń di ẹ̀sìn yìí. Sọ wá dá káàfọ́ wá jòkó mọ́sálásí pé pọ́rọ̀ àwọn ẹni ní ọmọ wá, ní ọmọ ké wọ́n àsí kódà. Àmọ́ o mo wí o, kìí sọ̀rọ̀ àṣírí o, gbogbo tí wọ́n wí pátá ló lé sí, táwọn alfáà gidi sì ti fèsì ẹ̀. Bọ́bá ẹgbẹ́ yìí lè yán ká kó gbìyànjú kọ́ lọ ka èsì àwọn àfáà náà. Ṣé mo ti dákọ Professor Azami bí rí? Àwọn ẹ̀yìn náà lọ kà nínú àwọn àgbà àfáà, wọ́n mọ̀ kéwú, wọ́n mọ̀wé. Professor Muhammad Mustapha Al-Azami, nínú àwọn tọ́lọ́ nǹkan gbé dìde pé gbogbo ń tẹ́yìn èbó yìí ń wí yóò pùrọ́ ní. Joseph Schacht làkọ́kọ́ ẹni ọkọ́ tanu sádìíthì pé Zuri ọgbà hadithi wá, ó ti kúngbà tó ló ń gbà díìsì wá, bó lójú rẹ̀ sí gbogbo ọ̀rọ̀ náà rán tẹ́lómí ń sọ lónìí òun rẹ̀ làwọn Schacht ti sọ ní tó lé ní 50 ọdún sẹ́yìn. Professor Azami ní mathematics làwọn rídì ní university ń gbà. Bàbá àwọn wá nílọ kẹ́ àdísì fi máa sílẹ̀. Àsọ́lọ̀ ní tó fẹ́ lọ àwọn fún. Bàbá yìí wá lọ ṣe Science of Hadith, PhD in University of Cambridge. Ńgbà wọ́n wá ní wọ́n wá rẹ́gísítà pé kí ló fi ṣe PhD rẹ̀. Ọ́ni tí Joseph Schacht ń sọ ohun làwọn fi ṣe. Ẹ̀rí lórí nẹ́ẹ̀tì bọ́bá wà ń bẹ̀, bí ọba sì sí ń bẹ̀ mí ní hard copy rẹ̀. Ní tí wọ́n fi fànádà tí wọ́n fi tú gbogbo pẹ́pẹ́ yẹ̀yẹ gbogbo rọ́ táwọn Joseph Schacht àtàwọn tó rí bí wọ́n ń pa. Àmọ́ èyí tó burú sẹ́, òní ká ma wá gbọ́rú eléyìí níbi ó ti yẹ ká gbọ́rọ̀ Ọlọ́run, èyí tó burú nù. Kò jájòjì pé àwọn kan ti sọrú ọ̀rọ̀ báyìí. Bí ò ti jájòjì pá wọn tó yẹ ó fún wọn lésì sì ti fún wọn ní èsì ẹ̀. Àmọ́ sọ́ dá pé bí a ti lágbọ́rọ̀ Ọlọ́run láti ma wá tẹ́pẹ̀ẹ́pẹ́ irú nǹkan báyìí, ọlọ́mọdé á sì ṣe o. Torí náà, gbogbo tó ń kálukú bá gbáyé yìí ṣe, Olúwa ní laha ma kasabat, wa lakum ma kasabitum, wa la tus'aluna amma kanu ya'malu. Ẹni ó bá fẹ́ Google ọkọ̀ Professor Azami, àwọn ìwé wọn kan bẹ̀ léèbó náà ni wọ́n kọ tírà náà. Bàbá yìí náà ló ṣe tahqiqu Sunan Ibn Majah. Wọ́n sì àwọn tírà náà kanrin, gbogbo ẹ̀ lọ́lọ́run fi ṣàánú wọn. Wọ́n sì ṣèwé náà bẹ́ẹ̀ kanrin. Ẹ bá ti kọ MM Azami, A-Z-A-M-I, ẹ̀rọ pọ̀lọpọ̀ ìwé wọn bẹ́ẹ̀, kọlọ̀nkọmọ́sá. Wọ́n bẹ́ dì sí o, kọlọ̀nkọmọ́sá bá wa san wọ́n lẹ́san dáadáa sí. Professor ilm al-hadithi ni wọ́n, hafidhahullahu ta'ala. Àtàwọn tó tún rí bí wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ibi tá ti yà lọ bí ní pé lára bí táwọn èèyàn ti sọnù láti jọun wá látàrí àìfarabalẹ̀ àbí àìgbọ́rọ̀ Ọlọ́run àti súnà nẹ́bì yé, òun lọ̀rọ̀ kíni kádàrá. Àwọn kan dìde ńgbà kan ní tó ti pẹ́ nútàn. Tọ́lọ́run náà wọ́n láwọn fẹ́ ṣe o, ọlọ́mọjẹ́ ṣe tọ́ ni ó lò wá. Wá sí náà wọ́n láwọn fẹ́ ṣe. Wọ́n ni àà kọ̀ ń tàwà rí ni pé bó lọ́lọ́run ṣe lè pé èèyàn wọ̀ná, òun náà ló sì ní ó ṣiṣẹ́ tí ó fi wọ̀ná. Ọlọ́run ó sì wá rí pé èèyàn ń ṣẹbọ, èèyàn ń ṣe àbí àwọn ìyà pẹ́pẹ̀pẹ́ tí ó jí ààrẹ náà bí ọ̀tẹ́ tí ìdí kèfèrí ń jalè ń mú tí ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́run ó tún wá kí mọ́lẹ̀ yọ jẹyà. Ìtawà rí ni pé Ọlọ́run èjẹyàn ń pa. Ọlọ́run èsẹ kíni?
Àwọn là ń pè ní alkọ̀dàríyà, alkọ̀dàríyà ìtúnmà kọ̀dàríyà nínú kéwú. Àwọn ní ọmọ èèyàn kọ̀ọ̀kan ní ń dá iṣẹ́ ọwá rẹ̀ ṣe, ń gbò ṣe tán lọ́lọ́run tó mọ̀. Àkídà kanù kéwú náà wọ́n kéde bẹ́ o. Látàrí ipá wọn wò pé à Ọlọ́run ó se wá pé òun náà lè orí ọjalè, ó tún á ní ó jíyà. Àà ńgbà tó lè ń jalè tán gan lọ́lọ́run tó mọ̀. Gbígbà tí yẹn ń sá from fire to frying pan. Ẹ̀mọ̀ pé tẹ́ ń wí ni pé ní Ọlọ́run ọ̀jẹ́ alimul ghaibi wa ṣàhádà elimu Ọlọ́run ọ̀jẹ́ azálímọ́, ìmọ̀ láíláí kọ́hun mọ́, ìmọ̀ jọ́hun jọ́hun kọ́hun mọ́, wal-iyadu billah. Àwọn kọ̀dàríyànú, àwọn sọnù lọ gbáà. Ńgbọ̀yá àwọn kan náà dìde, àwọn ní ọ̀rọ̀kọ́rọ̀ láwọn kọ̀dàríyà ń wí o. Jàbríyà làwà. Jàbríyà, àwọn kan jẹ́ báwọn náà tàn nù kéwú. Àwọn ní ọmọ èèyàn ní choice, ìtọ́lọ̀ bá fi ó se ní ó se. Gbogbo ń tẹ́yàn bá se, ó kírun o, Ọlọ́run ló ní ó kí. Kò kí o, Ọlọ́run ló ní ó kí. Kódò òun náà lè kí bọ́ bá fẹ́ kí. Bí àwọn gbọ́ kéwú tí wọ́n yé lọ́nà. Bẹ́ẹ̀ Olúwa ti sọ́nà Al-Qur'an al-Karim, gbogbo àlàyé tí wọ́n wulẹ̀ ń dàmú ara wọn kìí ń bẹ́nu súnà nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam. Jí mọ́ láàfá Hassan ọ̀rọ̀ mi létí ni pé gẹ́gẹ́ bí àṣà wa sọ díẹ̀ ń pọ̀rọ̀ ìtìkáfù lónìí tó rọ́ ní last stop tafsiru tọdún yìí, insha Allah ta'ala. So mo ti rántí. But ká bọ́rọ̀ alkọ́dàrù ìdílẹ̀ látàrí pé mọ́ kàsábítún. Olúwa ní mọ́ kàsábítún. In tẹ́ ẹ kíní? In tẹ́ fọwọ́ ara yín se. A jẹ́ pé Olúwa se ní síbà ó fi tì sọ́dọ̀ èèyàn pòun ló síṣẹ́, Olúwa jẹ̀yàn pa. Láhá má kásàbát wà lakum má kásàbát. Ìjẹ́ ń pa pé Ọlọ́run jẹ́yàn ń pa pé kó se, bọ́bá tún wá se tán yóò tún wá jẹ́ yà àà. Kò rí bẹ́ pẹ̀lú ẹ̀rí nínú Al-Kùránì, nínú súnà nẹ́bà Muhammad sallallahu alaihi wasallam. Torí náà, iṣẹ́ ọmọ ànẹ́bì Ádámà póhun ló se, Olúwa lẹ́yìn ló se ò fún rẹ̀. Torí ẹ̀ lọ́lọ́run fi rán àwọn ànẹ́bì Ọlọ́run. Ẹnu bí tí àwọn sì gbọ́ tí wọ́n fi tú lọ́nà bòmí ńgbà wọn ọ̀káyà Al-Kùránì mi. Olúwa ní inna hadaynahu sabila imma shakiran wa imma, àrùn àwọn òjíṣẹ́ sí yín tí ó sàlàyé fún yín. Àmọ́ àwákáwà jẹ́yàn ń pá pé kọ̀tí ẹ bọ́bá tí ẹ̀ lóhun ọ̀fẹ́ sí gungun lè mọ́ sí ọ̀rọ̀kọ́rọ̀ ni táwọn Jàbìríyà wí. Olúwa ní imma shakiran wa imma kafura. A ọ̀nà náà ni o, ọ̀nà kúfúrú ni o, ọ̀nà ọpẹ́ ni, ọ̀nà àlìjánná ní ọmọ èèyàn ni ó chúùsì èyí tó wù. Gbogbo tó chúùsì yìí ń bẹ̀nú kíni, ìwọ̀n ń bẹ̀nú mọ̀ Ọlọ́run. Ọlọ́run èsọba tí èèyàn síṣẹ́ tán lọ́sẹ̀sẹ̀ wá mọ́, àmúlúwọ̀ jẹ́ ẹ̀dá kan pa, in tí ń jẹ́ àkídà gidi nípa ọ̀rọ̀ kọ́dàrù. Tí ń jẹ́ pé ń fi ń jẹ́ bólúwá ti ròyìn àlúmà nẹ́bí sallallahu alaihi wasallam pé wa kadhalika ja'alnakum ummatan wasata. Ẹ̀yin lẹ́ ma wà láàrin àwọn méjì tó sọnù. Gẹ́gẹ́ bí Jàbìríyà ti sọnù lọ́nà kan, táwọn Kọ̀dàríyà sọnù ní ọ̀nà míì, ja'alnakum ummatan wasata. Àṣẹ́yìn níjọ tí ó wà ní àárín méjèèjì. Olúwa jẹ̀yàn ń pá, Olúwa ò sì sàìmọ̀, àfìgbà tí èèyàn se fún rẹ̀ náà ló se kọ́dọ̀ Ọlọ́run ọmọ sí. Kọ́dà Ọlọ́run gan ò ní influence nínú tó sí ọ̀rọ̀ tàwọn Kọ̀dàríyà nù. Laha ma kasabat wa lakum ma kasabat. Inna hadaynahu sabil imma shakiran wa imma kafura. Ọ̀rọ̀ nípa kọ́dàrù, ọ̀rọ̀ tí ó kẹnu ni tó fẹ́, àmẹ́lẹ́nu wọn bá ta sọ yìí, bí yàn bá mú ìhun náà níwọ̀n bá báwọn yọ ma gáìdì yàn. Àmá wọn alfáà máa kìlọ̀ fún wa púpọ̀ pé inú bí téèyàn gbọ́dọ̀ máa tẹ̀ ṣùṣù máa wọ̀ ṣùṣù jù, òun lọ̀rọ̀ kádàrá.
Ẹsẹ̀ èyàn tètè rí púpọ̀ ní bá ń ronú púpọ̀ ń pa kádàrá. Òun ló kó bá wọn kíni jàbìríyà. Àwọn jẹmọ̀ta àwọn kọ̀dàríyà táwọn tó láwọn ó wìdá ẹ̀rí bí àwọn náà tún lọ. Torí náà kìí se tí èyàn máa wá devote energy àti resources fún pé mo fẹ́ sí research. Ẹnu ìdí ó jẹ ọgbọ́rọ̀ Ọlọ́run ọba yé lórí ọ̀rọ̀ kádàrù ó tó àfàwọn alfáà tẹ́sẹ̀ wọn jinlẹ̀ nínú kéwú táwọn nídìí àti se research bẹ́ẹ̀ láti lè fi hàn ayé pé hàn kò rí báyìí, kò rí báyìí. Àmọ́ ọgbẹ́n tó báyìí pé nǹkan gbọ́ wà sí àbá ẹsẹ̀ ń kéwú ni ma lórí eléyìí ta wí fún ọ̀yí pé olúwọ̀ jẹyàn ń pá o, èyàn ò sì síṣẹ́ kọ́lọ́wọ̀n ọmọ mọ́. Kọ́lọ̀n kọ́ mọ́sà sí àmànà èmì àtẹ̀yìn o. Láha ma kasabat wà lakum ma kasabtum wà lá tus'aluna amma kanu ya'malu. Ẹ̀rí mẹ́tọ́nù ya'malun, iṣẹ́ tí wọ́n ń se ń sẹ́ ọmọ èèyàn ní ń se kíní ní ń siṣẹ́. Olúwọ̀ jẹ́ ń pá, kó tún wá jẹ́ ń yà lórí tó jẹ́ ń pá sí. Olúwọ̀ bá lọ bá déédé lòun, òun èsì sábòsí. Azza wa jal. Ká tó kúrò níbi áyà yìí, tilka ummatun fáwàtò lábùl ilmi, umma al'umma àbí? Gbogbo ẹni tí ọba wáyé lẹ́yìn ànábì Ọlọ́run tọ́lọ́run rán sígbà sáyé nígbà náà, al'umma rẹ̀ ni. Gbogbo ẹni tí ọba wáyé lápẹjúwe nígbà tó lọ ara Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo ẹni tí wọ́n ń bí látójú ayé ànábì tí ó fi dìjọ́ alìkìyàmá, al'umma ta ni? Al'umma ànábì ni. Àtẹni ó sin lọ́hun, àtẹni tí ó sin lọ́hun, ìjọ ta ànábì ni. Àmá al'umma wá pín méjì. Òun làwọn alfó ní ummatu dáwà wa ummatul ijaba. Àwọn kan wá ń bẹ tó pé al'umma táwọn jẹ́ ni pé ànábì jíṣẹ́ fún àbí ò jíṣẹ́ fún ọ, tí ó dọ̀ràn sáwọn lálìkìyàmá nù. Ó jíṣẹ́ fún àbí ò jẹ́, wọn ò ní rí wípé kọ̀ jẹ́. Àmá wọn òdùánú ummatu al'ijaba, a ó jíṣẹ́ kọ́dà sì dá lóhun. Ọlọ́nkọ́ mọ́sá àjáwọ̀ wà ní ummatu al'ijaba. Eléyìí náà lọ lẹ ọ apply sí bí wọ́n bá pèyàn ní Abdullahi, ẹrú Ọlọ́run ní ọ̀fẹ́ ọkọ̀ òun lọ́dọ̀. Àtẹni ó sin lọ́hun, àtẹni tí ó sin, ẹrú Ọlọ́run ni. Àmọ́ ubudiyya iná ọpọ̀rísì méjì, ìjẹ́rú fọ́lọ́run pé gíní, ọpọ̀rísì méjì. Ubudiyya kan bẹ tó ní sáráfù tó níyì lọ́dọ̀ Ọlọ́run, òun lẹni ó sìn. Ubudiyya kan bẹ tó se pé ní ọ̀fẹ́ ọkọ̀ sí àwa ládọ́, àbí àṣẹ wa ló sì wà, ẹrú wa ní ọ́. Ọlọ́mọjáwọ́ wà ń bí yíhun, káwà ń bí ubudiyya tá gbà fọ́lọ́run tá sìn, in addition to pa mọ̀ pòun lọ dá wa. Ọlọ́nkọ́ mọ́sà jẹ́ káwà bẹ́ẹ̀. Ummatun lédè Lárúbáwá, orísìírísìí túnmà ní ma mú wá. Mọ́rántí ní sí ní jẹta, ẹnìkan bèèrè ńgbàta dìde ń tafsiru, ńgbàta sọ̀rọ̀ ṣùhádà, ta ní ọmọ jẹ́ jámù kíni? Ṣáhídù, àbí? Yóò sì máa jẹ́ jámù ṣẹ̀híd, àbí? Àwa ní ṣẹ̀hídù náà, gbogbo ṣẹ̀hídù kó túnmọ̀ ẹni ó kúkú ṣẹ̀hídì o, ṣẹ̀hídù a máa túnmọ̀ kíni? Ṣáhídù. Ẹni wá lóhun káyà kan tí tí ń dàmú tẹ́lẹ̀ pé wákàfà billahi ṣẹ̀hídà. Sátún wá pọ́lọ̀ náà jẹ́ ṣẹ̀hídì ni, ìtúnmọ̀ ṣẹ̀hídì ń bẹ̀rún ni ṣáhìdá. Wákàfà billahi ṣẹ̀hídà, ay wákàfà billahi ṣẹ̀hídù a máa túnmọ̀ ẹni ó jẹ́rìí sí nǹkan, a máa túnmọ̀ ẹni ó kúkú ṣẹ̀hídì. Mo rò pé yíò clear bẹ́ẹ̀. Tọ́ì. Eléyìí tó mú mẹ́yà lọ́bẹ̀ ní pé ummatun náà ìtumọ̀ tí ma mú wá kọ́dà ní Al-Qur'an al-Karim ọ̀pọ̀. Níbi yìí, tilka ummatun, ìjọ, al'umma, inú túnmà ummanu. Inú túnmà al'umma, kọ́dọ̀ Olúwa máa pè èèyàn kan ní umma. Gẹ́gẹ́ bó ti pé ta ní Annabi Ibrahim. Inna Ibrahim kana ummatan. Annabi Ibrahim fún rẹ̀ al'umma lòun ga. Inú ọ̀nà tí Al-Qur'an gbà lò umma ni. Al'umma fi lugati al-Qur'an a máa túnmà kíni? Fatratan min az-zaman, ìgbà kan. Ìbẹ̀nú ta Annabi Yusuf pé wàdákàrọ̀ ba'da ummatin. Ba'da ummatin bẹ̀rún, ìyẹn ni kí ba'da kíni? Ba'da fatratin min az-zaman, lẹ́yìn ìgbà kan. Inú túnmà al'umma tí ń bẹ̀nú Al-Qur'ani, umma a máa túnmà mílà, ojú ọ̀nà kan tíyàn gbà sí lọ́hun.
Òun làwọn kèfèrí fi ń pé wà jáde náà àbá àná àlá àlá ummatin ay àlá millatin. Ibi táwọn bá wọn bàbá àwọn ní o, àwọn òsì ní kó mẹ́. Àwọn wo ní Kùránì ni wọ́n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn? Ẹ̀dáhùn, àwọn oní máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn náà Kùránì? Wàláhì àwọn kèfèrí ni. Kò síbi tẹ́ ti rí tọ́lọ̀ ń ròyìn mọ̀mẹ̀ ní báwọn. Gbogbo ẹni tí ó sọ pé èyí táwà bá táwọn àgbàlagbà ń se yìí, ọ̀rọ̀ yìí àwọn tọ́lọ̀n ní máa sọ òun làwọn tí ó fẹ́ gbà tọ́lọ̀n. Kọ́dà bí yẹn bá gbọ́ pé àwọn àgbàlagbà ti sọ̀kan tí wọ́n wá ní ọyàtọ̀ fẹ́ ìtọ́lọ̀n wí, ọyàtọ̀ fẹ́ ìta nẹ́bí wí, kélédé ti mọ̀mìní sẹ̀míìnà wà tán àmọ̀tẹ́lẹ̀ ní ńgbà sì ti wá mọ̀ agbọ́ a sì ti se kíní àti gbà. Bẹ́ẹ̀ ní kọ́lọ́wọ́n mọ́sá sẹ̀mí àtẹ̀yìn o. Òun ni ó jẹ́ kí Ìsìláàmù tíyàn ń se kó fi wúlò láyé àti lálkìyàmà. Ọlọ́nkọ́ má ṣe àṣẹ́bẹ̀ fún wa. Ibi ni tafsiru tọdún yóò dò, inṣá Allahu ta'ala, kọ́lọ̀n jẹ́ àjú ọdún tí ń bọ̀ lọ. Ibẹ̀ náà láti bẹ̀rẹ̀. Mọ́lá Abdullahi kẹnótì rẹ̀, aya 134, inṣá Allahu ta'ala. Ilé ìta gbọ́ lọ́dún iná, ọlọ́njọ́ sáǹfàní fún wa o. Kó jẹ́ balẹ́jọ́ dáadáa fún wa, kó má jẹ́ balẹ́jọ́ aburú fún wa. Ní táa fi máa dá tafsiru dó ní pé bó ti yẹ ká gbọ́ ṣẹ̀rí àyénù, a gbọ́dọ̀ fi lúra wọn. Gbogbo ìbádà tọ́lọ̀ ń bá ní nǹkan báyìí lòun fẹ́ kẹ́ ṣe lásìkò báyìí, in tó dáa jù nù. Tọ́ bá ní nǹkan báyìí òun lòun fẹ́ kẹ́ ṣe lásìkò báyìí, in tó ṣe kíni, in tó dáa jù nù. Èyàn gbọ́dọ̀ wá pé èyàn lè ṣe báyìí náà, ibá máa ṣe báyìí ń gbà báyìí. Ẹjẹ́ má pẹ̀jú kan wá fún yín. Inú tó dáa jù lọ́rọ̀ téèyàn máa sọ lẹ́nu ní kíni, kéèyàn máa kí Al-Qur'an al-Karim. Àbí ọ̀rọ̀ kan bẹ tó dáa jù Al-Qur'an lọ? Ànábì wá ní nuhitu an akra al-Qur'ana raki'an aw sajida. Ọlọ́run ní gbọ́dọ̀ kí Kùránì bí mọ bá wà lórí ìrùkú àbí mọ wà ní kíní, lórí ìforíkalẹ̀. Al-Qur'ani nù. Torí náà ẹ̀dàkùn ẹjá mọ́ gbọ́ ẹ̀sìn wáyé. In tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀yẹn ni pé láwọn ọjọ́ ta dájú kọ yìí tí ń jọjọ́ mẹ́wàá gbẹ̀yìn, in tó dájú òun ni kéyàn ọdún ní má bàá dà lé Ọlọ́run, ọdájú wà sí lọ. Láwọn àsìkò tí a ń fèsì lọ́jọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, àpéwà sí ọ̀dá ò làwà náà fi ń se. Gẹ́gẹ́ bó ti se pé lolúwa ní kànẹ́bí ọmọ ké Kùránì, ó sì débì kan níyàyín o, Alkùránì kó kéyàn ìtọ́ ọmọ wíní. Kíyàn wá gá tẹ́kílẹ̀ Alkùránì ìsẹgbẹ́ Subhana Rabbiyal Azim, Alkùránì ìsẹgbẹ́ Subhana Rabbiyal A'la, Kùránì ní ẹmọ́ kí mẹ́ à ń takọ̀ Ọlọ́run àtànẹ́bí sallallahu alaihi wasallam. Bọ́rọ̀ Ìsìláàmù ti rínú. Kí n tún bá pẹ̀jú èmì wá, àwọn alfáà máa sọ fún wa pé ẹni ó bá lọ Mákà lórújọ́ tí alálàájì bá kú ní Àràfá, tí wọ́n ó sùn ní Muzdalifa, kí wọ́n tó ma wá lọ bo Mínà, bẹ́yẹ̀ bá dìde tó yan náfílà lórújọ́ náà tó ṣe ọ̀dá. Ìgbà èmi ò lè mọ́ yan náfílà ní ti torí ipò oorun lànẹ́bí sùn jọ náà sallallahu alaihi wasallam. Gbogbo gbésí ayé ànẹ́bí ń sì ń kọ́ wa lẹ́sìn ni. Bẹ́yàn bá kò lára fásẹ́ tí yóò dò Muzdalifa kó tó kọjá sí Mínà, táwọn kan lè lọ bóru bá ti dá méjì láwọn tí wọ́n bá jágbà àbálà rẹ̀, táwọn tára wọn bá pé tí wọ́n sọ tí wọ́n dẹ̀yìn àsùbá. Súnnà ń jálẹ̀ ẹjọ́ òun lórun. Oòrùn náà lè tó di gíní, ó lè di súnnà. Ọ̀kan méjì náà àwọn sọ̀hábí anẹ́bà Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n gbẹ́sìn yé, wọ́n sì fa ń fọ̀rọ̀ kẹjọ wọn jọ ń bíra wọn pé ìṣẹ́jú mélòó ni wọ́n máa fi kírun lóru, wákàtí mélòó ni wọ́n máa lò? Sọ̀hábí ìwá ní a bẹ́mi bá sùn, bàbá ti kí ìṣá ìtàn tí mo jẹun tán ń sùn. Mi bá wá sùn tí mo tara mi balẹ̀ dáa, sẹ̀sẹ̀ wá dìde kírun. Tó wá ní à, èwo ló tún wulẹ̀ ń sùn sí tọ́ ọmọ kí gbogbo ra? Ó ní ọmọ ní tọ́sẹ̀lẹ̀ ni. Fa inni ahtasibu fi nawmati kama ahtasibu fi qawmati. So rí bí mo ti sùn náà mọ́ dàníyàn bá dà sí ni pé yóò jẹ lágbára àti sin Ọlọ́run. Báwọn ti gbẹ́sìn yẹnu. Èyí tẹ́yìn ó fi máa wá tò gbé, àbí tí ó wà máa kírun kí pé gbígbà tí yàn ń gẹ̀rẹ̀ ń pá tí ò ní sí kòṣír, Ìbalẹ̀ ara, ìbalẹ̀ ọkàn tí ó wà mú bẹ̀rù Ọlọ́run wá lórí ìrun lọ sùn. Bọ̀bá wá sùn tó jítara rẹ̀ balẹ̀, ọwá kírun. Sọ̀hábẹ̀ yìí ni sórí gbà tí mo sùn gan ìsùn lásán o, mọ́ dà ní ẹ̀bá dà sórun náà pé orun òwú mi sùn o, àmọ́ orun yìí ni ó jẹ ń gbádùn náfílà mi. Ó ti yẹ ká gbẹ̀sìn wáyé nù, ẹ̀dàkùn. Àwọn ọjọ́ ta kọjú sí yìí, èyí tó dáa jù, Al-Imam Ahmad bin Hanbal nínú àwọn àfáà tó sọ ni pé kọ́dà wa tá lọ ìtìkáfù, Imam Ahmad ní ìbádà nínú ìtìkáfù lọ́lá jù kéèyàn ọmọ kíw nínú ìtìkáfù lọ. Pé a mo ti ní jọ́ra kan tí mo fẹ́ kèé sí ìwọ̀ o. Wọ́n ní kí ló dé? Imam Ahmad ní gbogbo ìtìkáfù tá nẹ́bì se ìbádà ní ma se nú ẹ̀. Kò sí núgbà tá nẹ́bì fi ma kọ́yàn kíw. Torí náà in tó dáa jù ní annabi se sallallahu alaihi wasallam. Ẹ̀dàkùn gbẹ̀ni Ọlọ́run bá yọ̀ǹda fún òní ní kíní? Òní ní 18, which means pé 19, 28 àsìkò ìtìkáfù náà àwẹ̀ ti bẹ̀rẹ̀. Òní al-ashru al-awakhir, àwọn òru àbí al-ashar al-awakhir, àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá tí ó lè wá jẹ́ 10, ó sì lè jẹ́ mélòó, ó lè jẹ́ 9. Ọ̀dá ẹ̀ntọ́lọ́n bá yọ̀ǹda fún òun ni a fi máa dá tẹ̀fsíìrù dúó. Kọmọ́ wá di pé ẹlòmí ọmọ wá torí pé kóun bá wá tẹ̀fsíìrù ní fi lọ sí ìtìkáfù. Kọlọ̀nkọ́ mọ́sà sí rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. A máa wá ránra wa létí básìkò bá ti gbà wá mọ́ min ahkami al-i'tikaf. Kí làwọn àdájọ́ tọrọ mọ́rọ̀ ìtìkáfù náà? Torí pé bí tí ìtìkáfù ń lọ lónìí, kíyàn mọ́ wulẹ̀ sí ọ́fẹ́ dáńgbà mí. Àwọn ẹlòmí ń bẹ ní Àbújá nísìn ní National Mosque, àwọn olówó, àwọn ministers, àwọn nǹkankan, wọn ò lè wá ìtìkáfù mọ́. Torí pé gbogbo àwọn tí wọn ò lè kanlẹ̀kùn wọn kí wọ́n rí wọn bọ̀rọ̀ torí tẹ́lòmí fi wá ìtìkáfù nù. Àwọn èèyàn lọ from different parts of Nigeria, yóò fi ilé rẹ̀ lẹ̀ lẹ́kọ̀ọ́, ní Pọ̀tá, ní Lọrin, ń lọ ìtìkáfù National Mosque torí tọ́lọ́nkọ́. Torí pé gbogbo àwọn mọ́yànmọ́yàn tí wọn ò sé rí pé ọmọ rí wọn. Bí bá bá níyàn lọ ìtìkáfù, ìtìkáfù tọ́lọ́nkọ́ wọn o. Àti pé Ànábì jẹ́ ti kìlọ̀ fún wa pé la tushaddu rihalu illa ila thalathati masajid. Èyàn gbọ́dọ̀ dìde pé ń lọ sin lọ́hun níbì kan, mọ́sálásí kan tó bá yẹ lẹ́yìn mọ́sálásí mẹ́ta. Ibi èyàn lè dìde nítorí ẹ̀, ó lè lóhun lọ Mọ́kà. Ń bá lọ Umrah, ìwà sí ìtìkáfù, àbí ń lọ Mọ́kà, ń lọ Mádínà, ń ṣe mọ́sálásí Ànábì, àbí ń lọ Baitul Maqdis. Eléyìí ó sì túnmọ̀ pé ìtìkáfù mọ́sálásí mi ó gbà o. Hadithu tí àwọn kan ké, hadithu Hudhaifa, níbi hadithu iná làwọn kan náà àwọn sọ̀hábà Nabi bí Hudhaifa náà ti ń pé la'allahum hafidhu wa nasita. Kọmọ̀ sí pé bọ́yá ìwọ ló gbàgbé o, àwọn tí wọ́n wí tí wọ́n wí yìí, ipé yẹn lè ṣe ìtìkáfù gbogbo mọ́sálásí, àwọn ni wọ́n mọ́ tà Nabi wí sallallahu alaihi wasallam. Kọ́ìdà náà usulul fiqh sí ni pé qawlu sọ̀hábí laysa bi hujjatin ala qawli sọ̀hábí. Qawlu sọ̀hábí laysa bi hujjatin ala qawli as-sọ̀hábí. Ọ̀rọ̀ sọ̀hábí kan ní fi tako ọ̀rọ̀ sọ̀hábí kejì, nígbà sọ̀hábí ti wí. Àti pé pabambari ẹ̀ ni pé ẹ̀rí wọn ní Al-Qur'an al-Karim, wọ́n ní Olúwa ní wa antum aakifuna fil masajid. Olúwa ọ̀kọ̀ yádà rẹ̀. Wa antum aakifuna fi al-masajid. Tẹ́ǹsẹ̀ ìtìkáfù láwọn mashalasi. Òun ni al-Imam al-Bukhari rahimahullahu ta'ala. Asahhu kitabin ba'da kitabillah. Tírà tí ọlálàáfíà jù lẹ́yìn al-Qur'an al-Karim. In bẹnu Sahih al-Bukhari, al-Imam al-Bukhari ní bábún al-i'tikafu fil masajidi kulliha. Ọ̀rọ̀ ní o nípa pé gbogbo mọ́sálásí láti lè ṣe i'tikafu. Torí náà bẹ́lẹ̀ yìí ti jẹ́nu. Mọ́sálásí ta wá wí, ẹnu tó lè disqualify mọ́sálásí, òun ni pé i'tikafu tí Jímọ̀ bá bá wa nínú i'tikafu. Ibi mọ́sálásí ta bá ti ṣe i'tikafu kó jẹ́ pé wọ́n ń kí Jímọ̀ ń bẹ. Torí kíni? Torí kọ mọ́ wà fọ́sì láti bá i'tikafu rẹ jẹ́ pé ó wà jáde lọ mọ́sálásí. Torí i'tikafu bẹ́yàn bá ti jáde tí ò nídìí tó jẹ́ dọ̀rúrí ọjá. Làwọn àfáà fi ń gbà wá yànjú pé bọ́ bá mọ̀ pé irú ọdún yìí nísìn Jímọ̀ kan wáyé, Láàrin ìtìkáfù pẹ̀kan lọ mọ́sálásí tí wọ́n bá ti ń kí ìrun jímà, kò ní já ìtìkáfù rẹ̀. Torí tí wọ́n ń fún wa gbọ́yé ni pé ìtìkáfù lágbàájùrún ọ̀ràn yẹn lọ o. Ọ̀gbọ́dọ̀ pọ̀ wà ní ìtìkáfù kan mọ́ wá kí Jímọ̀ ọmọ wò wọ́n pé àwa wà ní ìtìkáfù. Eléyìí láti pàkíyèsí gbogbo ẹn tí ń tilẹ̀kùn mọ́rí, tí ń tan rẹ̀, oníkálíwọ̀ ọ̀sẹ̀ kan, oníkálíwà ọjọ́ 10, oníkálíwà 30 ọjọ́, 30 ẹ̀ annabi ọ̀wọ́rú ẹ o, sallallahu alayhi wasallam. Gbogbo òun wákàtí márààrún yọ́ ma tọ̀, yọ́ ma yàgbẹ́nu yàrá kan náà. Annabi wo àbí sọ̀hábé wo àbá àfáà súnnà wo lọ́dánrú ẹwò táwà pàwà fẹ́ súnmọ́ lọ́hun, afẹ́ mọ́lọ́n jà annabi lọ ní sallallahu alaihi wasallam. Inú àwọn màdákìlù ṣẹ̀tọ́n, inú àwọn ọ̀nà tí ṣẹ̀tọ́n ní gbà wọlé lára ẹ̀sìn, lára ẹ̀sìn náà ní ó, tí ó sì sọ dẹ̀sìn, tí ó sọ dí nǹkan mí máa yà lọ́wọ́. Òun ní kẹ́yìn ó tilẹ̀kùn mọ́rí kó lóhun ń sàdúà, bóhun se kinní kan, kò sírun jàmá, kò sí jímá, kódà o, kò sí inú lànà tọ́lọ̀ fi rán nẹ́bí o sallallahu alaihi wasallam. Èyí tó tí ẹ̀ wá burú sẹ́ mọ́, ọlọ́nkọ́ ṣàánú wa. Gbogbo tẹ́lò mí ń wọ kálíwà sí torí erí tara ti ẹ̀kọ́ ò, torí olóṣèlú kan ní o. Èyí tó kọ́mọ̀ nínú wọn yóò fún ọ ní sẹ́ngì nínú tó ń kó jẹ. Ẹ̀rúnrún wọn ò lè fún yín jẹ ẹ̀rúnrún lọ láyé. Èyí ni wọ́n wà se tí ó bá lè kìí àmà rẹ̀ jẹ́. Bí kú bá báyẹ̀ ń bẹ̀ nǹkan kí ní ó wí fọ́lọ́n òun wọ kálíwà fún ẹnìkan. In summary ni pé ẹ́tì káfù lànẹ́bì mọ́ ọmọ kálíwà ò sallallahu alaihi wasallam. Kọ̀ wà controversial. Bá nẹ́bí ọmọ kálíwà, ẹ́tì káfù lọ́mọ ló sì kọ́ wa. Bàbá wá ṣe ẹ́tì káfù ọjẹ́ mọ́sálásí bá ti wí. Àìṣẹ́ ẹ́tì káfù ń bò mí àfi mọ́sálásí. Wa antum aakifuna fil masajid. Bàbá wá wà ní ẹ́tì káfù, ìtúnmẹ́ ní pé a fẹ́ ṣe lùzúmù ìbádà, a fẹ́ lẹ́ra mọ́ ìmọ̀ ṣe ìbádà láyé ẹnì ní masalasi hùn. Tí è bá ṣe pé tí èyàn gbọ́dọ̀ mọ́ jáde, a gbọ́dọ̀ jáde. Ara òfin ti káfù nù. In tí ọ wá múyàn jáde yìí ìmọ̀ wá yàtọ̀ látọ̀dọ̀ ẹnìkan sí ẹlòmíì. Àmọ́kẹ́yàn ọmọ tán rẹ̀ rí pé ó gbé wá to the barest minimum. Tí ọmọ mọ́ ọfò jáde fòfòfò mọ́sálásí kò ń se ti káfù. Lápèjúwe, èyàn lẹ́ni tí ó ma gbóúnjẹ wá fún ọwá ní dì àti kọjá sí òdì kejì, bóyá wọ́n ń ta oúnjẹ ń bẹ́ níbi tá wà yí nìsìn, wọ́n wá ní wọ́n tó ń tà kan ní roundabout adéta. Irú rẹ̀ ọgbọ́dọ̀ mọ́ pé oúnjẹ bẹ̀ ń dùn ju ti bọ́bá ń kó ń fẹ́ sin lọ́hun o. Dọ̀rúrà tí ń jẹ́ dọ̀rúrà ní pé tí ó gbẹ̀mìíró, àbí pé ìyẹn ló wù mí fi sínú lónìí. A máa rìn lọ gbáà pé wọ́n ní yẹn lè jáde bí ọ̀bá lẹ́ni tí ó gbóúnjẹ fún yẹn. Èèyàn mọ́tàn rẹ̀. Ìtúnmọ̀ jáde ní pé tí unnecessary. Tí ń sì ń jẹ́ pọ́ necessary ní pé ibi ọba ti rí ọ̀tán bẹ̀rún náà. Ọgbọ́dọ̀ làwọn àfáàfí ní bẹ́yàn bá ń jẹran òkú ń bẹ kèé jàjẹ yóò dẹ́pò yóò tún wá dì sí àpò. Èyí tí kó ń dọ̀rúra ó dé tí yárù nà nínú ẹbí àlọ̀ toilet, àlọ̀ wẹ́ kankan. Gbogbo ń tàà mọ̀ pé èèyàn gbọ́dọ̀ mọ́sí ní ma mú yàn jáde. Lẹ́yìn bá sì ní èyí tí wọ́n mọ̀ gbé wá báwọn bẹ́ bí ọ̀rọ̀ oúnjẹ bí nǹkankan, ìjáde yíò kó mẹ́nu. Kọ́dà nínú táwọn àfáà wí ni pé èèyàn gbọ́dọ̀ jáde lọ se jànáza bọ́bá wà ní ẹ̀tìkáfò. Nasson àwọn àfọ́ onífíkì wà máa se násù lórí ẹ. Ẹnu gbé bá bá gbé jànáza ẹnìkan dénú mọ́sálásí tọ́ wà, ẹjọ́ kírùn sí la, àmọ́wọ̀ gbọ́dọ̀ tẹ̀lé wọn jáde lọ makbara lọ sí bọ́bá wà ní ẹ̀tìkáfò. Ara ń ta ìjáde lọ sẹ ní ẹ̀tìkáfò, ẹ̀yádàtul marid, àìlọ kí á láàrẹ o. Kọ́dà bọ́sibítù bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí, bọ́bá jáde ń gbà wọn ọlọ́ kíká mọ́ wà nínú ẹ̀tìkáfì ni o. Gbogbo ilé yẹ́ rí ń tàà wá ń kà yìí, bàbá wá mọ̀ pé bọ́rọ̀ ìtìkáàbù ti rí ní ọ̀pọ̀lọpọ̀ in tí ọ wà mú wa mọ́ráyé tí Ọlọ́run torí ẹ̀ ta fẹ́ torí ẹ̀sìn lọ́hun yìí. Sọ yẹ káwà náà látún wá gbé wá bí àti ń ṣe ìtìkáàbù. Wọ́n ma wá ka newspaper, wọ́n ma mú newspaper wá, Inú masalasi àbẹ́ni tí ó mọ̀ gúgù tí ẹ̀ náà lórí fóònù, tí PDP se ní, tí kìnnìkan se ní, kọ̀dá o. Ní bá mọ̀ kó ń fẹ́ sin lọ́hun, èyàn fọjọ́ òun lẹ̀ ní ibadatan lillah, tí jẹ́ ti káfùnù. Bàbá wa sọ báyìí, kásọ̀dà kejì náà. Àwọn kankan bẹ tí ọba ìtìkáfù jẹ́. Lápèjúwe, èyàn wà ní ìtìkáfù, kìí ṣe dandan ni pé kọ páńsẹ̀ tí rẹ̀. Àmọ́ o lè wá nọ́mbà kan pé àwọn fámílì mi nìkan, bí emergency ọlọ́mọjá rí emergency o, ẹpè mí sórí láìn yìí. Àmọ́kẹ́yàn wá pé mọ wà ní ìtìkáfù àti wọ́n nídi rẹ̀ ní kíákíá àti ní kí nígbà ìsinlọ́run lọ́wọ́, ọba mú bẹ́. Gbogbo ẹjá gbẹ́sìn yé lọ́nà tí ó gbàrọ̀ wá lọ́rùn. Òun là nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam. Annabi ń bẹ ní ìtìkáfù, ọ̀kan náà àwọn ìyàwó annabi, àwọn ìyá ńlá wa, Sọfíyàtù bintu Huyay radiyallahu anha. Ó nídi tí ò lè dúó di kọ́kọ́ rẹ̀ ó fi dé. Ọba gbéra ọlọ́ọ̀bá annabi ní masalasi ní ìtìkáfù. Annabi ò pé wọn ó lè padà pé ọmọ pàǹsìn lọ́run yà yìí ni. Torí ká mọ́sẹ̀sìn gbọ́yé o. Sọfíyà wá bá annabi sallallahu alaihi wasallam. Ó sì sọ̀rọ̀ tí ó sọ kẹ́lẹ́kẹ́lẹ́ pẹ̀lú ọkọ rẹ̀ nínú masalasi náà sallallahu alaihi wasallam. Kọ́dà wọn nígbà tí ó jáde, ànábì pa lẹ́sẹ̀dà sí gbangba masalasi tí ó kó láàlà ibi tí ń ṣe ẹ̀jẹ̀ká, ànábì sin Sọ̀fíyà jáde. Eléyìí túnmọ̀ pé in tó jẹ́ obligations èèyàn, tó jẹ́ duty èèyàn, ìmọ̀ fún family èèyàn àbí fún bí téèyàn ti ń ṣiṣẹ́. Lápèjúwe, wọ́n ní ìgbésí ayé, ọ̀nà ìgbésí ayé ẹnìkan, ìwọ lọ sáyìn rẹ̀. Ọwá ní bí wọ́n bá lè dúó di ẹ̀yìn ti káfù àwọn ní ọmọ àà pé wọ́n ó gbé wá, kí wọ́n gbé wá bọ́ nínú masalasi ọ̀sáyìn wọn mọ́ gbé lọ. Islam rọrùn. Àmọ́kẹ́yàn wá pé rọ́ ẹnìkan mọ́ gbé ọ̀rọ̀ gbé kan ẹ̀ bí ọba rí promotion kò rínú àbí bí ọba àà Islam kan. Èyàn gbọ́dọ̀ fà nira fẹ́ lò mí torí pé wọ́n fẹ́ súnmọ́ Ọlọ́run. Bọ́bá ipọ̀ wà ń pò pé a nígbà tí ìsìn lé wọn mo ti wí fún lámọ́yí ó lè sign on my behalf, èyí lọ dájú. Àmọ́ nǹkan mí wọ́n pé á fi ká rí ọ pé wọ́n wá bọ́ ọkọ̀ bá ẹ̀ẹ́tì káàfù jẹ́. Àbí ìtàwọn fámílì yàn gẹ́gẹ́ bí ti ya ńlá wa Sọ̀fíyà yìí, ọ̀tẹ̀ tí rọrùn lónìí, ó fún wọn ní nọ́mbà kan. Torí mọ́ jẹ́ kí ọ wà ní ìtìkáàfù ọmọ wá dáhùn kọlù every minute, every second lóòtọ́. Yọ́ dàbàrú ẹ̀sìn tó ní ọmọ sìn. Àmọ́ kò lè débi pé kíyàn wá pa àwọn fámílì rẹ̀ tí pé wọ́n mọ́ yẹjú ara wọn. Bàbá kò ní ti káfà wà bá wọn, èyàn lè sẹ́lọ́n látàrí bẹ́ o. Ọlọ́nkọ́ mọ́ sàmànà wa. Nínú ohun tó yẹ kí a mọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀tìkáfù, òun ni pé bíyàn bá ti lágbára mọ́ ní ma ṣe ẹ̀tìkáfù mọ́. Ọjọ́ 10 lànàbí ma fi ṣe ẹ̀tìkáfù sallallahu alayhi wasallam. Kọ́dà nù ríwáyà kan, wọ́n lànàbí sọlógún ọjọ́ rí nínú àwẹ̀ náà. Àmọ́ kí wá ṣe dandan ni pé gbogbo ọjọ́ 10 a gbọ́dọ̀ má ṣe. Gbogbo bí yàn bá ti lágbára mọ́, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó fún yàn ládá tó ṣe mọ́. Òun láka lónìí, láhá makasabat walakum makasabtum. Ẹ̀ bá ti ṣe mọ́ náà ni ó gbà mọ́ ni. Bí yàn bá rí ayé ìjọ 5, ìjọ 4, ìjọ 3, kọ́dà bó ṣe ìjọ kan lọ́ráyé, kò burú. Àníyàn ìjọ tó fẹ́ lò náà lọ́kàn dà ní lọ ìtìkáfù fún ọjọ́ báyìí. Kọ́dà àwọn onímọ̀ jẹ́ ó yé wa pé bẹ́yàn bá ráyè pé ọ̀sán nìkan lè mí ráyè, iṣẹ́ alẹ́ ní ṣe. Ó lè máa ṣe ìtìkáfù lọ́sàn kó sì máa lọ bí iṣẹ́ rẹ̀ ní alẹ́. Àbí kọ́ máa ṣe ìtìkáfù lálẹ́ kọ́ máa lọ bí iṣẹ́ rẹ̀ ní ọ̀sán. Àmẹ́rẹ́ tí ọ̀dá ni pé ọ wà ní ìtìkáfù wá lẹ́nìkan mọ́ báhùn sáyìn lọ́fíìsì. Ìtìkáfù kọ́ wọn o. Kìyánànù jàmbá àmánà. Pé àwọn tí ẹmọ́wọ̀rí ẹmọ́ lọ, wọ́n tó wọ́n náà sí pé kọ́ mọ́ lọ náà ẹjọ́ pin ni. Pé ẹmọ́wọ̀rí, ẹmọ́wọ̀rí, ẹmọ́ lọ. Láàárọ̀ láàárọ̀ ẹ̀mí ọmọ bá yín sáyìn pẹ̀ wá. Mùsùlùmí ewu àbáwọn oore lọ fẹ́ mọ́fà nǹkan ní ìlẹ́sẹ̀. Torí pé ẹ̀ṣẹ̀ òun nu eléyìí náà fílà ní kìí ṣe dandan. Kò síbi èyàn tí yan náà fílà tí ó wá ní kùnlá bóhun bá ṣẹ lọ́hun bí èyàn bá gbẹ́sìn yé.
Torí náà ara ń tọ́ yẹ ká fi sínú. Bàbá ti lágbára mọ́, bí lè fújọ́ 5 lè yàn gbà ní, bí 3 ní, bí ó sì sáyé pé ipọ́ sán ní, ọba sí ìtúnmọ̀ ọ̀sán, òun ni pé ọmọ gbìyànjú kálùfájàrí ó tó yọ, ó ti wà mọ́sálásí, kọ́nà bókùsẹ́jú 1, bókùsẹ́jú 5, ọbẹ̀rẹ̀ náà nù. Bí wọ́n bá sì ti pèrún mọ́gíríbì, ọ̀sán ti parí. Bọ́bá ìsẹ̀pá lẹ́lọ fẹ́ wọ̀ bẹ́ẹ̀ náà ni ọmọ gbìyànjú ó ti wà mọ́sálásí kí wọ́n tó pe mọ́gíríbì. Bí wọ́n bá sì ti pàṣùbá ọjáde, ọlọ́bí iṣẹ́ rẹ̀ rọrùn. Ọba ìpé yìí lè yán lágbá ọ̀sán ó sì dáa jù ká ma wá lọ jàmbá àmánà. Ìjàmbá àmánà kéré nínú ṣẹ̀ríà. Torí náà Ọlọ́run kí ọ dákun kó gbà lẹ́sìn fún wa. Gbò ìta bá ṣe náà kọ́lọ́run gbà lẹ́sìn fún wa. Àwọn obìnrin lè ṣe ìtìkáfù o. Ìyá ńlá wa Aisha radiyallahu anha oníkánà nabiyyu sallallahu alaihi wasallam ya'takif. Annabi a máa ṣe ìtìkáfù. Kọ́dà àwọn ìyàwó rẹ̀ náà wọ́n a máa ṣe, àwọn ìyàwó annabi Aisha ní kọ́dà wọ́n ṣe ìtìkáfù ba'dahu lẹ́yìn tá annabi ò sí mọ́ sallallahu alaihi wasallam. Àmẹ́dàkùn ẹ̀yin obìnrin, ìtìkáfù yín ẹjọ́ jẹ́ torí tọ́lọ́run o, gẹ́gẹ́ bá ti wíta àwọn ọkùnrin lẹ́ẹ̀kan. Ààrẹ rí lórí yíò náà. Lọ́dún kan wọ́n lá nẹ́bí fẹ́ ṣe ìtìkáfù, ọ̀kan náà àwọn ìyá ńlá wá gbáyè páwọn náà fẹ́ tẹ̀lé wọn lọ ìtìkáfù, ànẹ́bí ní bísmìlá. Ńgbọ̀ yẹ nìkan náà tún ní òun náà lọ, ànẹ́bí tún ní bísmìlá. Ńgbọ̀ wá padà yá ànẹ́bí wọ mọ́sálásí, ànẹ́bí rí pé tẹ́lẹ̀ yìí ti Aisha, tẹ́lẹ̀ yìí ti ànẹ́bí ní Allah àrádìnà tí torí tọ́lọ́ nẹ́sìn ó gbélé yìí, ó ti ń dowú ya ìwọ nìkan lọ́wọ́ àgbà pẹ̀lú rẹ̀. In fi hàn pé ká níyàn pure. Ní ọmọ bá níyàn pé mọ̀ fẹ́ sọ ọkọ mi, mọ̀ fẹ́ máa wọn tí wọ́n láwọn obìnrin náà máa wá ìtìkáfù fún. Bóbìnrin bá ti bá rú àníyàn, kọ́dà wọn lọ́dún ànẹ́bí ní kó wọ́ palẹ̀ rẹ̀ máa ṣe ìtìkáfù mọ́. Àníyàn mẹ́ ti wọ́. Ẹ̀yin obìnrin in particular, gẹ́gẹ́ bí experience, bóbìnrin ọba wá ṣe ìtìkáfù, the same rule tí ń wíhun náà ni, èyí wọn wá fún ọ láńsẹ̀sì ọ̀sẹ̀ lọ́hun. Kò pé ọyìn tọ́lọ̀ ní ọmọ sí, ọwá torí pọ́ wà ní ìtìkáfù ọmọ sí, kóbìnrin wá wà ní ìtìkáfù ọwá ró sọ mọ́ áyà pé ń fọsọ ní, wọ́n fọsọ ìtìkáfù ní. Bá mú, jókòó lè rẹ̀. Obìnrin Mùsùlùmí, bọ́lọ̀ tí ní kọ para rẹ̀ mọ́, kọ bọ̀wọ̀ fúnra rẹ̀, kọ mọ́rin òhò, kọ mọ́ síbi tí ọ̀yẹ́ sílẹ̀. Òfin ìtìkáfù fún ọ láńsẹ̀sì pé orú yíò o. Torí náà, àwà rí àwà máa sá aṣọ àwọ̀tẹ́lẹ̀ obìnrin sí orí okùn. In tí mo rí ní o, orí gba ìta gbangba níbi tí kódà, kódà. Mùsùlùmí gbọdọ̀ ṣọ́ òfin ẹ̀sìn. Kọ́dà bí i bá fẹ́ yan náfílà, kọlọ̀nkọ́ mọ́sà sí ní rọrùn fún wa o. Nínú bí náà, nínú òru mẹ́wẹ̀ẹ̀wá yìí náà, inú rẹ̀ ní Laylatul Qadri ó ṣẹlẹ̀. Ìtumọ̀ Laylatul Qadri, ẹjá gbọ́yé. Òun ni mo wílẹ̀ kan pé nǹkan mí lè dá níbòmí, ó lè dá lásìkò mí, ó lè dá láyè mí. Ńgbà mọ́ sọ rúlù parameters bídíà fún wa ń jò ní mo fún wa lẹ́gbàmpù pé àwọn nǹkan yóò lè ṣe níbí, àmọ́ ò gbọ́dọ̀ ṣe níbí. Tó rò pé òun sẹ́sìn ó ti di nǹkan míì. Nínú àwọn ọ̀nà tá sọ Laylatul Qadri di nǹkan míì mára wa lọ́wọ́, Laylatul Qadri ìsàlẹ̀ wá sí Ọlọ́run etí gbó òdodo. Laylatul Qadri ìsàlẹ̀ kíni? Kìí sòrú wá sí òru ìbádà ni. Kíni Kùránì wí? Inna anzalnahu fi laylatil qadri khairun min alfi shahrin. Kíni tó ma khairun min alfi shahrin? Ìbádà tí èyàn bá ṣe lóru yìí, ó ju tẹgbẹ̀rún oṣù lọ. Ayal Kùránì nínú. Ebi Laylatul Qadri bá nẹ́bì láyé, bó là nẹ́bì ń lo Laylatul Qadri tí ẹ? Kò síbi ànẹ́bì ti tọ́ àga, kò síbi ó ti ta tẹ́ǹtì pé ó ní ní Laylatul Qadri. Ẹ dákun. Wà pé wà sí ọ̀dá, mo ti kí n tún repeat ẹ̀, ìlàwà náà fi ń ṣe. Àmọ́ kọ̀ọ̀kan ká mọ̀ tí Ọlọ́run fẹ́ ká ṣe ní àyè àtàsìkò kọ̀ọ̀kan. Àwa ká lẹ̀sìn. Níta máa ṣe ní Laylatul Qadri, náfílà, qira'atul Qur'an, ìbádà orísìírísìí. Òun ni ya ńlá wá fi bí ànẹ́bì pé bí n bá tí ẹ máa wí àdúà wo ni máa ṣe tọ́pọ̀, ànẹ́bì ní máa pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Tọ́, Bẹ́yàn bá ti wá gba ṣètọ́nì láyé bí tí ma wí, yọ́ ma wá wọ́yàn, yọ́ ma fa èèyàn náà padà wá rí pé kọ́lákọ̀ bá làkà ìmúmọ́ ibi tí ṣètọ́nì ń fa àyàn lọ. Kí ni tó ma lẹ́ìlá? Kára bẹ́yàn bá ìṣẹ̀ wọlé kí yọ́ mọ̀ pé kí ni? Òru àbí Laylatul Qadri. Laylatul Qadri alágo 10 àárọ̀, ago 12 ti jẹ́. Ọkọ́dọ̀ tako common sense. Ńgbà ti gba ṣètọ́nì láyé ká máa ṣe nǹkan míì yàtọ̀ fún tọ́ ya ṣe, òun ọmọ introduce nǹkan míì kún fún wa. Laylatul Qadri wá di Naharul Qadri. Ọlọ́nkọ́ mọ́ sáà sí àmànà wa. Ẹ̀dàkùn, gbogbo àwọn tí ń ṣe bẹ́ẹ̀, à ń pèrà wa lákíyèsí ni o. Kìí sọ̀rọ̀ ebú o, ọ̀rọ̀ Ọlọ́run ni àti ìlànà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Laylatul Qadri bá nẹ́bì láyé, ó sì nẹ́bù ti ṣe. Ó níbi ànẹ́bì tí ṣe wá sí, ó níbi tí ṣe bá dá. Example tó clear mo wíhun, Kùránì gan Ọlọ́run ní wọ́n makèyàn. Nuhitu an akra al-Qur'ana raki'an aw sajida. Bọ́rọ̀ Islamu ti rí náà lọ́nkọ́ mọ́sáàjú yé mi àtẹ̀yìn, kó já gbọ́yé káwà lè tẹ̀lé, kó wúlò fún aláyé àti lálkìyàmà. Bá inú tó ya tún fi kùn náà, ọmọ Mùsùlùmí lajú kọjá ń lọ ìdí o. Ìdí ò sí fáwọn ọmọ kéèkèé nìkan o. Torí náà àdánwò tí ọ̀làjú kó bá wa ni pé kọ́dẹ̀ lómí èé mọ̀ pé ọjọ́ ọdún lọ́jọ́ ọdún. Níkà náà ni ó tún wọ̀ ní yọmọ bí ọ̀làjú ló tún kàyọ̀ pé àwọn làwọn ọmọ kéèkéé wọ́n máa sọdún. Ànábì ní inna li kulli qawmin ìdá, gbogbo ọjọ́ lọ́lọ́jọ́ ọdún tí ẹ̀, fàhádá ìdùnà, ọjọ́ ọdún tí wà ní. Gbogbo ọmọ Mùsùlùmí tí ń lọ bí iṣẹ́ tí è ṣiṣẹ́ tó wà essential lọ́jọ́ ọdún kódà. Ẹ ma lọ ìdí ń gbà mí, ẹwà bá Abdullahi, Abdu kìníkà bíríkìlà, kápẹ́ntà, kódà ọlọ́mọ́sẹ̀ wá ló ń sẹ́. Ìjọ ọdún inú ẹ̀sìn wà ní pé á kí ni wọ́n ń se lónìí? Wọ́n sọdún tí wọ́n ni. Ẹ̀dàkùn yíò náà jẹ́ ká fi kún kọlọ̀nkọ́ mọ́sá jẹ́ ká sọ́pọ̀lọpọ̀ ọdún láyé àti láyé rọrùn. هذا والله أعلم، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. إن شاء.